Mi ẹ̀yin olólùfẹ́ good movies, mo ń fi àsìkò yìí welcome you to the new year officially. Bẹ́ẹ̀ ni gbogbo àwa tájọ bẹ̀rẹ̀ ọdún yìí, lágbára Ọlọ́run, a máa rí òpin ọdún yìí láyọ̀ àtàlàáfíà. A ò ní fẹ́nifẹ́ni ṣàwátì nínú wa lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Mo ní kí n kí yín ni ẹ̀yin Wùmí Toríọlá lovers, mo gbé fún yín o. Ẹ̀yin gangan ní èjìká tí ò jẹ́ kọ́rùn òye lọ́rùn aṣọ wa. Ẹ wo, mo tún ti dé bí mo ṣe máa ń dé lórí Wùmí Toríọlá TV YouTube channel. A fẹ́ kọ́kọ́ fi ìbejì mi, a fẹ́ drop ẹ̀ ní Wednesday òde òní, 22nd of January 2025. A fẹ́ fi kíra wa ẹkú lé, ẹ káàbọ̀, ṣe dáadáa ní ṣọ́kọ̀ òjèpo, báwo lọ́dún yìí ṣe fẹ́ rí? Àkọ́kọ́ fẹ́ fi kíra wa. Lẹ́yìn ìbejì mi, a máa drop lọ́kọ-láya, àwọn movies, beautiful movies àti ṣe lọ́lọ́kan òjọ̀kan fún ìgbádùn yín. Lọ́kọ-láya máa wà ń bẹ̀. Ẹ òfin ajé náà ń bọ̀ lórí Wùmí Toríọlá TV YouTube channel. Èrè ọmọ, àgbogbo wa la máa jèrè ọmọ lágbára Ọlọ́run. Ẹ wo àwọn iṣẹ́ takuntakun ọ̀run kan náà, a tún gbélé ariwo bọ̀ lórí Wùmí Toríọlá TV YouTube channel lọ́dún yìí. Ṣé kò pọ̀ létí ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe, ẹ tètè lọ subscribe, ẹ má lọ bọ́ sọ́wọ́ àwọn pirates nígbà tí movie yìí bá bẹ̀rẹ̀ sí drop lọ́lọ́kan òjọ̀kan. Lẹ́ẹ̀kan sí, mò ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Wùmí Toríọlá. Ẹ jẹ́ ká yọ tọ̀tẹ̀ kúrò. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ tó rí rán mi òun ni mò ń ṣe. Ẹ lọ bá mi subscribe sórí Wùmí Toríọlá TV YouTube channel, kẹ́ ṣe kí ni, on notification yín, tàbá tí ń drop ẹ, kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa ti ń ba. Lágbára Ọlọ́run, àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá láṣẹ Èdùmàrè. And it's on burr.
Ẹ̀yin mélòó lẹ wà nú ẹbí yín?
Àwa mẹ́ta péré ni, èmi, àbúrò mi àti màámi.
Ajé o, ajé ògúngún nísọ̀, ajé tí ń nọba kúrò lórí ìtẹ́, tí ń nà jòyè, tí fi ń sáré jẹlẹjẹlẹjẹlẹjẹlẹjẹ káàkiri láàrin ìlú. Lọ́ba jàǹjà kó o sọ fún yín pé o wà nínú àwọn tí ó rìnrìn àjò ajé òru òní.
Àjọ níbẹ̀, àjọ níbẹ̀, àyíwọ́n ni ẹ, àjọ níbẹ̀.
Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ ewu ń bẹ fún ẹnikẹ́ni tó bá tàpá sí àwọn òfin ajé.
Ẹ jọ, láti ìrọ̀lẹ́ àná lẹ ti kó ìmọ̀ ní ẹ̀ ń bọ̀ lẹ́sùn.
Yẹ mo dáràn, Ṣìkẹ́mi ti pa mí, mami, nǹkan ti ṣẹlẹ̀ sí mi báyìí báyìí báyìí, ó lọ́ mímí.
Ó kọjú omi lásán o. Ṣé bí wọn náà mọ ní tójú rẹ rí ká tó débi ìpele tó gbẹ̀yìn yìí?
Omi ìwẹ̀.
Tí mo kọ́ tó ṣe bí.
Ẹ tún sunkún, ọbẹ̀ kú ṣe yín ni, ọbẹ̀ kú ṣe yín ni.
Irú èèyàn wo ló jẹ náà? Àbúrò ẹ lówó, inú bí ẹ, olóòní bá ná. Jọ̀ọ́, tó bá yarọ, ṣé ò ní kàn sẹ́yìn? Ṣé mi lè máa kò sílẹ̀ pàbúrò ẹ sẹ́yìn tó bá yarọ?
Ìrẹ́ alágídí ló pè ní ta lélẹ̀. Ah, last week ló sì pààyàn mi báyìí, ó pa mí, ó pa mí kó kú ni o.
Báwo ni? Yẹmi Yẹmi, high five. Kí ló ń ṣẹlẹ̀? Ah ah, Kẹ́ni Kẹ́ni, wá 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 wá. Mo pé kí ló tó wà lẹ́sẹ̀ látijọ́ ẹ̀?
Mo fọ̀rọ̀ lẹ́sìn lẹ́mí gan ráyè. Mo like irun ẹ̀ yìí gan-an. Ó fine. Ṣé ti rí ìlà irun tó wà lára ẹ̀? Ó dán, ó fine gan. Mo like ẹ̀.
Ìyá, ṣé o mọ̀ pé mi láìké mi máa dirun tèmi?
Ah, ó fi tẹ̀ ọ́, ṣó tiẹ̀ wá rí ti bead tó wá fi sí, ó wá jẹ́ kó tún wá nice. Turn around. This is really beautiful.
Ó ṣé gan, ó ṣé gan.
Ó dẹ̀ sọ bí tẹ́tí ń ṣerun fún wa náà látọjọ́, irọ́ náà ni.
Mo ti sọ fún ẹ pé ibì kan náà lèmi àti Táíwò ti máa ń ṣerun.
Ó irun títí ẹni mo like jù. Irun ẹni mo like gan.
Ó ṣé gan, ó ṣé.
Ó ga.
Ṣó ṣáà ti wá sílẹ̀ sílẹ̀ ni?
Mo ti wá náà
Ó ti miss a lot o. Mo mọ̀ kó yá tètè lọ bá Bọ́lá, mọ̀ pé nóòtù ẹ̀ máa ń wà up to date. Ó dẹ̀ máa ń rí handwriting ẹ̀ ju tèmi lọ.
Ẹ̀ṣá náà ni. Ó ṣe náà. Lecturer Nuru yín ńkọ́?
Táíwò, ó rí mo pé ni ó máa lóhùn láìpẹ́ wọn. Kẹ́hìndé, ó dẹ̀ lọ́rọ̀ kan tó wà very important tí mo fẹ́ bá ẹ sọ. Ṣé kì í ṣe ọ̀rọ̀ àwọn ọmọ tó ní kí n má máa bá sọ̀rọ̀ mọ́? Mi ń bá wọn sọ̀rọ̀ mọ́. Àwọn yẹn kẹ̀, mí mà ti gbàgbé àwọn yẹn. Ọ̀rọ̀ lórí mọ́mì ni o.
Mọ́mì, kí ló ṣe mọ́mì?
Ah, kì í ṣe pé anything ṣe mọ́mì. Ìwọ náà wo wàhálà mọ́mì lórí wa látìgbà tí dájú wa ti kú. Ó mọ bí mọ́mì ṣe ń struggle láti sanwó school wa ní secondary school. Òun nìyẹn sìn. A ti fẹ́ wọ university. Mo wá wò pé báwo la ṣe lè ṣe ta lè fi reduce expenses mọ́mì. Lọ́nà wo la lè fi reduce expenses mọ́mì? Ìwọ náà mọ̀ pé nǹkan tó bá máa rọ mọ́mì lọ́rùn lèmi náà máa fẹ́ ṣe. Mo ń rò lọ́kàn mi pé tí kan nu wa bá ń gẹrun, kò ní jẹ́ pé ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni mọ́mì máa máa sanwó orun ṣíṣe. Ìwọ náà mọ̀ pé owó táwọn onírun yẹn máa ń gbà máa ń pọ̀. Tó bá jẹ́ nǹkan tó feel nìyẹn. But èmi feel pé ìwọ tó mú idea wá náà ló yẹ kó gẹrun ẹ̀. Ah, Kẹ́hìndé, ò fọ́ ni. Ìwọ náà mọ̀ pé tí mo bá ṣírun mi sílẹ̀, orí máa máa fọ́ mi ni. Àti pé ṣo mọ̀ pé èkùsà àti gbogbo nǹkan ló wà lórí mi. Irun dídì yẹn ló máa ń bò mí láṣìírí. Ni mo ṣe kúkú wò pé kí ìwọ kúkú máa gẹrun ẹ̀. Àti pé ṣo mọ̀ pé Kẹ́hìndé ni ẹ́, ẹ̀gbọ́n ni ẹ́. Tí bẹ́ẹ̀ ló ṣe máa ń sọ pé Akẹ́hìndé gbẹ́gbọ́n. Anyway, mo ti gbọ́. Ìwọ náà mọ̀ pé ìwọ ni kejì mi and kò sí nǹkan tó bá mi sọ tí mi ò ní ṣe. Ó mọ nǹkan, ìwọ continue kó máa ṣe irun ẹ̀, èmi á lọ gẹrun mi. Tí bá ti délé ńsìn, màá sọ fún mọ́mì. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah, ṣó mọ̀ pé tó bá sọ fún mọ́mì pé ó fẹ́ gẹrun, ṣó mọ̀ pé mọ́mì ò ní gbà ni? Wọ́n máa sọ fún wa pé ká má ro tàwọn ọmọ tiwa, àwọn máa wà okay. And it's not good to procrastinate. Téèyàn bá fẹ́ ṣe nǹkan, èèyàn gbọ́dọ̀ ṣe ní immediately because tó bá ti ń procrastinate, problem ti fẹ́ dé nìyẹn. Òótọ́ ló sọ, kò dá kéèyàn máa procrastinate. Ṣé ìwọ mọ any salon around? Ah, of course, mo mọ salon, má worry. Wọ́n máa gẹ̀, má dẹ̀ make sure pé wọ́n gẹ̀ dáadáa. Mo ní change lọ́wọ́ tí máa fún wọn, má worry. Jẹ́ ká lọ now. Bó ṣó feel pé ó máa fit mi ṣá? Ah ah, kò ṣe wá ní fit ẹ̀. Ìwọ tó jẹ́ pé bí round face ló ní láti bẹ̀rẹ̀ báyìí. Ìgbà tó dáàrin ló di oblong. Ó máa fit ẹ gan. Ó yá já lọ. Àti pé ó tún lọ́rọ̀ kan tí mo tún fẹ́ bá ẹ sọ. Kí tún nìyẹn? Ọ̀rọ̀ ọmọ mo pé yẹn ni. Mi fẹ́ jẹ́ kó máa bọ́ ọmọ yẹn sọ̀rọ̀. Tó bá wo ọmọ yẹn dáadáa, ó jọ àwọn tó jẹ́ pé by chance làwọn òbí ẹ̀ fi lówó. Ó rí bó ṣe rí ni. Ó máa ń rojọ́ jù. Ara ẹ̀ gan kò yé mi, kò balẹ̀. Ó dẹ̀ jẹ́ ẹni tó máa ti fọkùnrin bá rẹ̀ jẹ́. Ó dẹ̀ mọ̀ pé Táyé Kẹ́hìn ni wá. Mi fẹ́ kéèyàn kankan wá corrupt kejì mi o. Nǹkan tí mò ń rò nìyẹn, má máa bá sọ̀rọ̀ mọ́, ṣó ti gbọ́ jọ. Táíwò, ìwọ náà mọ̀ pé mo fẹ́ ló máa ń kọ́ mi mathematics. Ó mọ maths gan. Tí mi ò bá bá sọ̀rọ̀, ta ló fẹ́ kọ́ mi? Mathematics mélòó ló mọ̀? Ṣé yẹn mọ̀wé ni? Ṣé bí ó ń fagídí ló gbà ni? Ṣòrí má worry. Ìwọ̀nba tèmi mọ̀ àti tí ìwọ mọ̀, a máa jọ kópọ̀. Ìbejì ni wá. Tí wọ́n lọ máa sọ pé two good heads are better than one. So àwa méjèèjì a máa join ẹ̀ pọ̀. A dẹ̀ máa fi pass. Tá bá ti pass àti wọ university nìyẹn, ó ti tán náà. Mo ti gbọ́ tó bá ti sọ bẹ́ẹ̀. Má bàa sọ̀rọ̀ mọ́, ṣó ti gbọ́. Jẹ́ máa lọ.
Tèmi yé mi, tèmi yé mi, ó yé mi, ojú farabalẹ̀ árímú. Mo wí mo sọ o. Tèmi yé mi, tèmi yé mi, ojú farabalẹ̀ árímú.
Bẹ́ẹ̀ bèrè lọ́wọ́ mi máa rí wí.
Ṣé ṣọ́ọ̀pù máa fit mi?
Bẹ́ẹ̀ bèrè lọ́wọ́ mi máa rí sọ. Torí bí ìdí pàtàkì kan ò sí, obìnrin tẹ́rí yẹn kì í jẹ́ kú mólú. Kì í jẹ́ kú mólú. Ọ̀rọ̀ bẹ́ o, ọ̀rọ̀ bẹ́ o, ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Èmi mo mọ mo rí lábẹ́ tí mo fi wá ro ọwọ́. Tẹ bá bí mi lè, mo ní màá rí sọ.
Wow! Ó bó ṣe fit ẹ, ah, ojú ẹ̀ ti wá jáde. Ó rí pé kò sí much tó máa máa ṣe láti kún white powder, you are good to go. You see, mo ti ń jealous o. Ah, nice. Uncle ti ó ti tó bẹ́yẹn, ó ti tó bẹ́yẹn. Ẹ jẹ́ kí ibi blade yẹn sharp níbi corner yẹn kó dàbí Z. Ibi tẹ́ tí ń shape yẹn, ẹ jẹ́ kó jọ Z. Ah, angle yẹn ti jáde, ó rí.
Tèmi yé mi, ojú farabalẹ̀ àrímú, ojú farabalẹ̀ àrímú.
Ẹ̀yin èjì rẹ, ẹ wò, kí la fẹ́ ṣe báyìí? Èmi ò ní agbára láti rán yín lọ sí private university o. Ẹ̀yin náà mọ bí a ṣe ń kópa tá a jọ ń manage ẹ̀. Èmi ò lówó láti rán yín lọ private university. Ẹ jẹ́ ká jókòó kí àjọbára wa sọ́nsìn kí la lè ṣe. Mi lówó èèyàn méjì o, mi ní.
Ẹ ṣé mọ́mì, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò. Ṣé rí nǹkan tèmi ń rò ni pé ṣẹ́yìn náà mọ̀ pé Kẹ́hìndé mọ̀wé jù mí lọ dáadáa. Èmi ń wò pé kí Kẹ́hìndé lọ sí College of Education, kémi dẹ̀ lọ sí private university. Ṣe rí private university wọn kì í pẹ́, 3 years wọ́n ti ṣe tán. 3 years yẹn èmi á ti ṣe tán. NCE tóun náà fẹ́ lọ ṣe á ti ṣe tán. Ẹ̀yin náà mọ̀ pé Kẹ́hìndé like ó máa impact knowledge. Ìgbà mélòó ló fi ń ṣe tán, ó dẹ̀ máa di teacher, á máa teach. Teaching job tó bá ń ṣe díẹ̀díẹ̀ á máa fi support family. Ká tó wí ká tó fọ̀, èmi á parí university. Tèmi bá wá ṣe tán, owó tèmi bá rí nínú iṣẹ́ tèmi ń ṣe, because iṣẹ́ tèmi máa máa rí ó máa ju tòun yẹn lọ. Èmi á wá tún fi rán òun ní school, á wá lọ fi ṣe second degree. Ẹ̀yin náà mọ̀ pé ìwé ò ní Kẹ́hìndé lára. Gbogbo nǹkan díẹ̀díẹ̀ tèmi gan mọ̀, Kẹ́hìndé ló máa ń kọ́ mi. So nǹkan tèmi feel nìyẹn, because ẹ lè sanwó àwọn méjèèjì kó má di pé àwọn méjèèjì máa kú sọ́nà bí èéfín o. Owó private university pọ̀ o. Kẹ́hìndé, àbí kí ló ní mo sọ?
Irú ọ̀rọ̀ wo ló sọ yìí? Kí wọ́n lọ sí private university, kí kejì ẹ lọ sí College of Education. Ah, èmi ò ṣe tèmi bẹ́ẹ̀. Apárò kan ojú kan lọ. As a matter of fact, inú bag kan lẹ́ẹ̀mejì tìjọba. So nǹkan tí bá ṣe fún ẹ ni máa ṣe fún kejì ẹ. Ṣó ti yé ẹ? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ kò sí problem, ẹ máa struggle, ẹ sanwó àwọn méjèèjì.
Ọ̀yá Ọlọ́run á fún mi ṣe.
Àánú tí yín ló ń ṣe mí because.
Mo fẹ́ ṣàánú mi.
Èmi ṣáà mọ̀ pé mi ò lọ sí federal school. Mi lè jẹ́ kí strike wá pa mí sílé. Ẹ pé owó èèyàn á lọ gbóyún ọ̀sán kò òru kan nígbà tí strike bá ti pọ̀ jù. Èmi ò fẹ́ o.
Gbé gbogbo ẹnu yàmàyàmọ́ ẹ̀ sàn kó gbá advice sọ́dọ̀ ẹ̀, mi ì fẹ́ gbọ́.
Ẹ mọ́mì, èmi feel pé point wà nínú ọ̀rọ̀ tí Táíwò sọ. Tóun bá lọ sí university, I mean private university, wọ́n máa ń tètè ṣetán. Èmi dẹ̀rẹ̀ College of Education, bóyá one year àbí nǹkan kan 2 years màá ṣetán. Tóun bá dẹ̀ ti ń ṣiṣẹ́, màá dẹ̀ padà lọ ṣe second degree. Á lè reduce cost fún yín.
Ẹ o ṣé, o ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n madam adviser, ẹ bẹ́ẹ̀ ṣe sọ, èmi ni mo ní yín, èmi ni mo lówó tí mo fẹ́ ná. Sọ jẹ́ kémi lọ ronú nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ̀yin kọ́ lè máa sọ nǹkan tèmi máa ṣe fún mi. Ó tán.
Mo ti gbọ́, mi ṣàfẹ́ kẹ́ fi wàhálà ṣera yín léṣe, because àwọn tó máa ń sọ pé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló gbọ́dọ̀ jẹ́. Ẹ̀ tí wàhálà bá ti pọ̀ jù, èèyàn ń dalẹ̀ débi pé ó fẹ́ jẹ̀gùn sí o.
Ló bá mi ṣe láti jẹjọ́ tí mo ti ń ṣe.
Ok, ẹ má bínú mọ́.
Lẹ́yìn tó kò sílé kó ránṣọ́ mọ́ oúnjẹ.
Kẹ́hìndé, àbí báwo ni? Kí ló ní mo sọ?
Ráìsì òṣì ni wọ́n máa fún yàn kiri.
Wow. Young lady, Sherry, beautiful long dress, eh? For birthday party.
We have everything.
Yeah.
We have different design and different types.
Kò tiẹ̀ ní ìdá ti long tó bá ti fine tó dẹ̀ ti pé mẹ́ta.
You get.
But they have lovely things here. As in,
You can say that again. Ṣé o mọ̀ pé mi mo mú yín wá síbí báyìí?
Yeah.
A kàn ń ṣọ̀rẹ́ ni o. When it comes to taste, ẹ gbà fún mi.
Honestly, you have eyes for good things.
You can say that again.
Your taste is Wow, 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 wow.
Fabric.
Look at this. This is so lovely, and the color. This is purple. You know purple stands for royalty.
Oh, nice.
Yeah.
Ṣé eléyìí pé mẹ́ta ṣá?
Àánú ẹyọ kan ta ní nìyẹn mà, kò pé mẹ́ta mà.
Oh, this would have been so good.
Ìyá nílé mú nìyẹn o. Ó dẹ̀ dùn mí ṣá.
Káì má sọ bẹ́ẹ̀, àṣẹ nílé rà á. Sórí èmi nìkan mo dá dúró ni mo dá yàtọ̀ ni. Yá, ẹ̀yin yàtọ̀ tí èmi náà, ibi skin lẹ ti máa mọ̀. Ẹ̀yin dúdú, èmi pupa. And there is something called colour blending and skin tone.
Èmi tí mo pupa ń sìn, nǹkan tó rọra kù báyìí ni ó yẹ kí n wọ̀. Ṣùgbọ́n ẹ̀yin, nǹkan tó jẹ́ ṣàgbẹ̀ lójú yòyòyò tó máa máa buná, tó máa dàbí aperture iná tó máa fi ń ya fọ́tò. Tẹ́ bá jáde báyìí, wọn ò bí anybody dá, wọn máa stand yín out ni, ẹ máa dá dúró ni. Because mi ò like kémi máa overshine. Ṣó ti yé yín? Ó yẹ ká jọ máa shine ni. Kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. That is the essence of life. The essence of this friendship is kán ra wa mẹ́tẹ̀ẹ̀ta. Why tó bá jẹ́ pé mi nìkan ló máa ń rí? And the only reason tó fi lè rí yín ni tẹ́ bá wọ nǹkan tó wà flashy. So èmi máa suggest pé èyí tá a ti rí tẹ́lẹ̀ ní store tá a ti ń bọ̀ yẹn, kẹ́yìn lọ mú méjì ni. Èmi á dẹ̀ mú eléyìí and that settles it.
No, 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 no. Taiwo kò a lè ṣe bẹ́ẹ̀ yẹn náà. A ní lè ṣe bẹ́ẹ̀. A ní lè wọ̀ yẹn kí wọ́n wọlé náà. Gbogbo èèyàn ló mọ̀ pé the same design làwọn mẹ́tẹ̀ẹ̀ta máa ń wọ̀ lọ sí party. So kò dẹ̀ ní bẹ̀rẹ̀ léni. Ó dẹ̀ sọ ẹ adúdú aṣekínní kan ìkan ṣàgbẹ́ lójú yóò. Ṣé mélòó gan ló fi kópa jù wá lọ?
Tọ́lání, nǹkan tí mo fi máa ń ní problem pẹ̀lú ẹ̀ nìyẹn. Why tó lè fún ẹ láti adapt to swift change? The only constant thing in life is change. Nígbà tí o ṣe pàjọ múlẹ̀ àbákú láṣọ ewúrẹ́. Ó rubbish wo nìyẹn? Ẹ má worry, you know what? Ẹ̀yin ẹ mú. Ẹ lè ṣe photocopy ẹ̀ fún wọn.
Ó ti tọ́ ọmọ ẹ̀yọ̀kan tó kù náà nìyẹn mà.
Tolani, can you see what you have caused now?
No.
Ó ti ń jẹ́ kí Taiwo máa bínú. It's kì í ṣe fault ẹ̀gbọ́n ní mẹ́ta now. And I think she's right. I'll go with her option.
I'm not arguing. Eh? Èmi kàn ní concerns ni. Ṣé rí aṣọ ilé ìtẹ̀sọ́ pé ká lọ mú yẹn? It's too flashy. Ó ń buná. Ó wà classless. In fact, it's too cheap for my own liking.
Tọ́lání láìkí ṣàjẹ́. Ó ní lọ́wọ́ gan o. Atẹnumọ́ gan ń bá ẹja. Ó dé ń tẹnumọ́, ń tẹnumọ́. Mo sọ fún yín pé ṣàgbẹ̀ lójú èrè gan ló máa jẹ́ kán rí yín. Kẹ́ dé party, kẹ́ bínú wí, kán rí yín. Látọ̀kan wọn ti máa máa ṣáìtì yín pé àwọn èèyàn kan wọlé. Tèmi nìkan bá wọ nǹkan tó rí bẹ́ẹ̀ yẹn, ó máa ti pọ̀ jù. Èmi ní ìdá ti calm kẹ́yìn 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 tán. And that's it. Bó ṣe ń ṣe mí gan bí kí n rí nǹkan tó máa sáré jẹ́ kí n dúdú ni kí n lè lọ mú ìtàfílẹ̀ sí shop yẹn. Yeah, I am just concerned. Mi sọ pé dandan kẹ́ mú because I don't want to be too imposing. So it's okay if you don't want to pick it. Trust me, èmi máa máa ṣan lé and that's it.
No, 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 no. It's okay. It's okay. Sorry. Má bínú now.
No, mi ìbínú.
Mi like nǹkan tó ń ṣe.
No, mo ti gbọ́ sẹ́ẹ̀.
Ṣoṣoṣo ipò tí ń jẹ́ kí Taiwo máa bínú. I don't like this now.
No.
Kò lè tó yẹn.
Gbogbo nǹkan tá à ń sọ yìí, everything ti change. Gbogbo ayé àtijọ́ gan pàápàá tó ń pè ní satin, òun ló sọ di silk nsìn. Wọ́n tún súná pa fún ni, wọ́n kàn change ẹ̀ ni. Coupon ayé ìgbà yẹn, òun ló di two lace nsìn. Wọ́n kàn ń dá àwọn kinní yẹn rú díẹ̀díẹ̀ ni. Àpòchè òun ló di velvet tí gbogbo wa ń pariwo yìí. Ṣé o rí gbogbo àwọn designs tán ti wọ̀ tẹ́lẹ̀ yẹn, òun ló ń rìn padà nsìn. Bíbélì kan sọ, ó ní bó ṣe wà látètè kọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Ìyẹn ni pé gbogbo design tán ti lò yẹn, òun kọ́ là ń lò ń sìn ni. You know, I know the best for you people, but it's okay. Tó má dàbí pé mò ń impose.
No, no, it's fine.
No, I don't like to be, no, I don't like to be dominating.
No, no, no. No, Taiwo, don't be angry now.
No, no, friendship.
Please, no. Má bínú.
Kò ní meaning.
Kò sí wàhálà, no.
Mo ti understand nǹkan tó ń sọ.
I trust Taiwo's judgment.
Yeah, it's fine.
If she says ìyẹn ni ká mú. Taiwo is always right.
It's okay.
Please take this for her.
Okay, ma.
Ó yá, wá pick aṣọ fún wa.
It's fine. It's fine.
Okay.
Wá pick aṣọ fún wa.
No, wọ́n ti ní ká lọ mú ṣó ṣàgbẹ̀ lójú yòyò yẹn náà.
Ẹ láwọn. No, a lè rí rẹ̀ ń bí báyìí náà, a kàn máa bíná ni.
Okay, oh yeah, let her pick for us.
Ẹ jẹ́ kó bíná síbí. Eléyìí máa dà, eléyìí bíná wo ná. Sí. Ah, bá rí yín bá up NEPA, ẹ̀yin ló máa kọ́ rí.
Eléyìí ní bẹ́ẹ̀ tó look ó dàbí aṣọ church.
No, ó tún máa ṣáyà yẹn lẹ̀ bí you want to show some cleavage, you know, nice. Ẹ mú méjì fáwọn kẹ́tọ́ tẹ̀jú lọ́tọ̀.
Ṣó pé méjì ni?
Okay, since tó ti sọ pé lè ló sọ.
No, yeah, tí wọ́n pé méjì, then you pick
Ó pé
Wọ́n
mine.
méjì, ó pé méjì mà.
gùn gán tún dàbí.
Tẹ́ bá ti wọ heels and that settle it.
Yeah.
Ẹ wọ heels, then I'm gonna pick this.
Yeah.
No.
Kò sí wàhálà, ẹ lọ pack ẹ̀.
Eléyìí pé méjì náà ṣebí.
Kò sí problem, babe, gbàgbé.
Okay, this is my size. Ẹ gbà.
Yeah.
Okay.
Yeah.
Jẹ́ kó gbélé sí i, á dàbí ṣe ní shoe and bag tó match.
Wá ṣe wá.
Ah no, ṣé báàgì la tún máa gbé sí ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, no, fine, shoe and bag ni, ó máa to match.
Okay, if you say so.
Yeah.
Jẹ́ ká lọ wọ.
Pack it very well, my own separate.
Èmi tí ẹ fẹ́ mú àwọn.
Ó sí obìnrin tẹ́rí yẹn kì í jẹ́ kú mọ́lú.
Okay. Oh, night wear.
Èmi ṣá ti yọ bámúbámú. Èmi ò mọ̀ bébí ń pamọ́ ẹnì kankan.
Taiwo, nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. Oh, why must it always be about you? Why?
Mummy, mi ò like last word yẹn. About me bíi ti báwo? Ṣẹ̀rí, mi ò like ibẹ̀ ṣe ń project mi. Ẹ̀yin lẹ̀ kí understand mi. Mo máa ń ní policy. Mo dẹ̀ máa ń ní empathy fáwọn èèyàn. Mo máa ń jẹ́ olùtọ́nà. Ọlọ́run ló dẹ̀ dá mi bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí bá rẹ́ni tó ń lọ sínú igbó báyìí, máa sọ fún wa inú igbó ló ń lọ yìí o. Èmi ò like bẹ́ ṣe ń gbé mi yẹn.
Gbẹ́nu sọ̀hún kó gbogbo ẹnu lọ jàre, kò yé vomit rubbish. Gbogbo nǹkan ló fi jọba bẹ́ẹ̀.
Ẹ kúlé mà.
Káàbọ̀ jàre ọkọ mi.
Yes ma.
Àlàáfíà ni.
Yes ma. Táíwò, báwo ni?
Báwo ni?
Dáadáa ni mà.
Ṣé àwọn ọmọ yẹn ò disturb ẹ jù?
Ah, ó yẹ kẹ́ mọ̀ pé ó ti mọ́ mi lára àti pé àwọn ọmọ yẹn mú like wọn gan, àwọn gan ló tún máa ń keep company mi. They are wonderful children.
Ìyá pẹ̀lẹ́.
Yes ma. Táíwò alpha. Ẹ wo bí Kẹ́hìndé ṣe fine. Ó múra ju èmi gan tí mò ń ṣiṣẹ́ tó better lọ.
Ó tiẹ̀ wá jọ teacher. I won't allow this. Èló gangan ló ń gbà? Ṣé wọ́n ti increase salary ẹ̀ ni? Kẹ́hìndé, ṣá ti increase salary ẹ̀ ní ìdíṣẹ́ teacher tó ń ṣe? Wọn ò increase salary mi, 50K náà ni mo ṣì ń gbà. 50K ló ṣì ń gbà tó múra báyìí. Ṣé o rí nǹkan tó wọ̀ ni? Òun wọṣọ turkey, ó tún lo human hair. Ah, Kẹ́hìndé, ó mà ti ń gbàgbé the essence of teaching. Gbogbo ayé ló mọ̀ pé àwọn teachers, àwọn gangan ni wọ́n stand for humility. Yeah, their own is to impact knowledge. Wọ́n dẹ̀ máa ń dúró gẹ́gẹ́ bí role models. Everybody ló mọrú aṣọ tó máa ń wọ̀. Èyí tó bá ṣe dáadáa jù ló máa wọ jacket tó ní àwọn shoulder pad yẹn. Normally wọ́n máa ń wọ shirt, wọ́n á dẹ̀ wọ àwọn straight skirt yẹn míì, pleating ló máa wọ̀, ó máa kọjú orúnkún wọn. Wọ́n wá wọ àwọn shoe tí ò kì ní heels yẹn, wọ́n ń pè wọ́n pátákó shoe. Wọ́n dẹ̀ rọra fi tondo sí, tiẹ̀ try mi tondo yẹn. Hey, these people are supposed to be role models. Ìwọ ló fẹ́ máa borúkọ teacher jẹ́. Role models ló jẹ́ fáwọn ọmọ tí wọ́n ń kọ́. Nǹkan tó dẹ̀ ń ṣe yìí ń sìn, ó ti ń bọ́ sí indecent dressing and it is a crime because nǹkan tó ń ṣe làwọn ọmọ máa ṣe. Wá tó ṣe máa wọ bodycon dress, ó rí i pé gbogbo shape ẹ ló gbé jáde ni. No, it's not nice. Hey, èmi ń sọ tèmi. Ó mọ̀ pé mọ́mì máa ń sọ fún wa. Wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Lóòótọ́ àlówó jù, ṣùgbọ́n orúkọ wa yẹn àdìmú àgbọ̀dọ̀ dìmú ṣinṣin ni. Tí ìwọ Kẹ́hìndé bá ti borúkọ jẹ́, ó máa fẹ́ tèmi táyè because orúkọ kan náà la jọ ń jẹ́. Ẹ́ wáyé tó ṣe máa wọ orúkọ bá bí mọ́mì kílẹ̀ ni mo sọ. Mummy, ẹgbẹ́ ṣẹ́ṣọ tí mo wọ̀ yìí wà revealing ni.
Ọkọ mi, kò sí nǹkan tó ṣaṣọ ẹ o. Kò sí o. Mind your business. Kí ni títì ẹ? Kí ló kùn ẹ́? Ó dé mind business ẹ kó fọmọ lọ́mọlẹ̀.
Àmọ́ mi ní mind the business mi. Tí ara alé ẹni bá ń jẹ kòkòrò burúkú, òru ẹ ò ní jẹ́ ká sùn tàbí tó bá dòrò. Òun ló ṣẹlẹ̀ yìí náà. Kẹ́hìndé, èmi máa bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. Gbogbo èèyàn mọ̀ pé àwọn teachers wọ́n máa ń relax irun wọn ni. Wọ́n dẹ̀ máa lo àwọn rollers ayé àtijọ́. Èyí tó bá fẹ́ gbé, ó lè gbé pẹ̀lú rollers. Ìmíì ni wọ́n máa gbé bẹ́ẹ̀ ní bouncing yẹn, wọ́n máa ṣe kúkúkúkú. Kọ̀ọ̀kọ́ wá ṣe kó ra yà kó ra neat gan. Wàá dẹ̀ ra lo tó ń dó ẹ̀. Ó ti ń lọ nìyẹn. That's teaching job. Teaching comes with a whole lot of humility, appearance, the way they talk. Kì í ṣe gbogbo èyí tó wọ̀ yìí, gbogbo ṣe ṣe. Wo tún wọ bàtà tó tún. Ah, no, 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 it's not nice. Mo ti gbọ́. Máa change ways of dressing mi, àbí?
Wo wo wo. Ẹ olúkàlùkù ló ní ṣe títí ẹ. Kọjú mọ́ teaching job tó ń ṣe. Kí wọn náà kọjú mọ́ iṣẹ́ tó ń ṣe. Tèmi ni pé kọ́lọ́run ti fàlùbáríkà sí iṣẹ́ ẹ̀ méjèèjì. Kí ló dé? Kólúkàlùkù wọn títí ẹ̀ náà.
Àkúléwé àlè sọ, no problem. Kò sí wàhálà.
Ẹ ṣé, ẹgbẹ́nu sàn.
Má bínú, má change.
All advice sọ.
Ẹni àmọ̀rí bá kú o, mo lẹ́ni àmọ̀rí bá kú o.
Ọ̀gá.
Bámúbámú ni mo yó, ni yóò mọ bébí pamọ́ ẹni.
Ọ̀gá, èdè farabalẹ̀ fún mi kẹ́ ní sùúrù, mo dẹ̀ fẹ́ bá yín sọ̀rọ̀, èdè try láti gbọ́ mi.
Ẹ sọ nǹkan tó bá fẹ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Ṣé mọ̀ pé mi ò lè rí nǹkan tí ó dá ńlẹ̀ kí n má sọ fún yín. Ṣé rí pitch ten prepare láti present lọ́jọ́ presentation? Ọlọ́run Yàsín gbọ́. Tẹ́ bá present ẹ̀, wọn ò lè mú yín o.
Ah, kí ló rí?
Ṣé rí irú nǹkan tó fẹ́, irú pitch tó fẹ́ gangan? Òun ni Túnjí ló fẹ́ present.
Túnjí wa.
So tẹ́ bá dẹ̀ lọ step up game yín, ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ nìyẹn o, wọn ò lè promote yín, ojú kan lẹ máa wà, Ọlọ́run ṣe yín lómi adágún o.
Túnjí yìí ó máa ń overprice ara ẹ̀ ṣá.
Ah, kò yé mi fún bọ̀bọ̀ yẹn.
Ó mọ nǹkan, Túnjí ò wà intelligent to me now. Tó bá ń sọ òyìnbó ọ̀hún gátagàta ni kò ń yéèyàn.
Gàtàgàtà.
Ó mọ nǹkan. Máa mọ bí mo yẹ máa ṣe, ṣùgbọ́n kò sí wàhálà.
Mo trust yín. Ẹ fi wé first class upper.
Ó ṣe. Sórí loyalty ẹ̀ yìí máa help ẹ o. Ìgbà míì wàá hùwà bí ẹni tó lọ́pọlọ. Òdì kejì, wàá dẹ̀ hùwà bí ẹni
Tó yẹ kó ṣépè fún.
tó ti ya wèrè tí ẹni mo fẹ́ sọ.
Orí elépè dẹ̀ lè pẹ́ lọ èpè padà lẹ́yìn mi.
Orí ẹ ti dàrú. Ó mọ nǹkan. Mo fẹ́ ra nǹkan. Ìwọ ò dẹ̀ ní láti tẹ̀lé mi.
Èmi go ni mo fẹ́ tẹ̀lé yín. Ẹ ṣe pé yàn jẹsẹ̀ pẹ́pẹ́yẹ. Ẹ gba báàgì yín.
Ah! Báàgì mi mo fẹ́ gbàgbé. Mi fẹ́ kó ṣe kinní yẹn fún mi. Ó ṣe gan.
Return of Anini.
This guy wants to be a thorn in my flesh. Tí wọ́n bá approve pitch ẹ̀, òun mà ló máa di line manager. Èmi á wá máa report fún un. Láéláé kò lè work. Ẹni tí ó mọ nǹkan kan, ìtàkùn tó ní kẹ́mi má gòkè odò tóun ti rìn ní ó jọ lọ.
WT Signature is a reputable fashion company that deals with.
Pàdé mi.
Oh,
Túnjí, how far now?
Oh, okay, one
Báwo ni ṣó wà?
Kí ló ń bọ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Wo, mo kàn ní kí n go through pitch mi tí mo fẹ́ present ẹ ni, ó ń gbé mi nú gan.
Oh, òótọ́ mà ní.
Yeah.
Báwo wà ní, ṣé o ti ṣe gbogbo ẹ̀ dáadáa? Mo ti ẹ̀ jẹ́rìí ẹ̀ náà. But tó bá yẹ pé o need help me, you know two good heads are better than one.
Oh yeah. That's so thoughtful. But má jẹ́ kí n stress ẹ.
Thank you.
Ṣó mọ̀ wípé ìwọ náà ní presentation láti present and you have your own case too. So jẹ́ ká jọ ṣe tiwa lọ́tọ̀ọ̀tọ̀. You understand? So that you can give the best as well.
Ah, so o ti gbọ́.
Okay.
Wọ́n ti ní kémi má present nǹkan kan mọ́. Ọ̀gá mi ti lóun máa gbé another task fún mi.
Kí ló dé? Why?
Ah, ó dẹ̀ ń ṣe bígbà tó mọ̀ ọ̀gá ẹ̀. Ṣé o mọ̀ pé tó bá ti jẹun sí wọn báyìí, wọ́n kàn máa gbé decision mi dé, kò ní yéèyàn.
Okay. No problem. Súnmọ́ bíbá.
Jẹ́ kí n bẹ̀ wò.
Come, come, come. But be honest. Tó bá rí any mistake, sọ fún mi kí n lè tètè ṣe correction lórí ẹ̀.
Ah, it's nice. You really did well.
Okay.
But mo kàn observe pé àwọn choice of colours fún cover company yẹn kọ́ ló lò. These colours are too bright. CEO company yẹn dẹ̀ rèé, ó like classy and matured colours. So èmi máa suggest tó bá lo àwọn dull colours.
Ah, ìyẹn dẹ̀ make sense o. Ó ṣe gan, but Taiwo, báwo ni wọ́n ṣe mọ̀ wípé sí yẹn like dull colors?
Actually, mo gbọ́ bí ọ̀gá mi ṣe ń bá wọn sọ̀rọ̀, so ibẹ̀ ni mo ti gbọ́. Yeah, I think nǹkan tó ń sọ lọ́jọ́ yẹn náà nìyẹn pé àwọn like àwọn colours tó máa ń wà too flashy.
Wow. Thank you very much. Ó wá wí pé kó wá ó sọ fún mi.
Ah, àbí ó mọ̀ pé a win for one is a win for all. And ìwọ náà mọ̀ pé ní company, I got your back.
Thank you. Thank you so much, Taiwo. You're such a selfless soul.
It's nothing. You know I love helping people.
I know that, right? Thank you so much.
All right, so change our colors and then you are good to go.
Oh, yeah. Oh, yeah.
I think that's about it.
Oshegun, I'll do that.
All right, yeah.
Thank you so much.
Bye.
What they say, ohun tí n bá fẹ́ ṣe, tóun ni máa ṣe.
So beautiful. I think I'm good to go. Good day, everyone.
Ah, good day.
I am so grateful for this opportunity. WT Signature is a fashion house who is fast growing that deals with Nigerian prints and designs, that reflect our identity all over the world. As a classic brand, I believe using these colors, I mean dull colors, would pass a perceived message to all prospective and potential clients. They feel that we deal with quality and classic brand. As the saying goes, simplicity is class. If you would go through slide 4 and 5, you would see method on how to approach it. You can check it, sir. Thank you. Thank you very much.
All right. Thank you, Tunji.
Thank you very much.
Thank you, sir.
Thank you, sir.
Does anyone have any better pitch? All right, Taiwo. Okay, did you send your slides to me?
Yes, please check through slide 6 and 7.
Okay, got it. Please go ahead.
Thank you, sir. Gone were those days where fashion is considered an option and is taken with levity. In today's world, fashion is more than a trend. It's a lifestyle. And that is what WT Signature stands for. Color is life. It adds meanings to our environment, contrary to what Tunji said. I believe bright color is what we need to hasten and to change the face of WT Signature as a company. Also, I advise that we should take the subtle method of advertisement, and that is where I come in. You all know I'm a great influencer with over 3 million followers on Instagram. I have a lot of traffic on all my social media networks. Doing advertisements with funny skit makers and actors would bring a positive influence to the organization. In summary, I advise we use bright colors for the branding of WT Signature. Thank you, sir.
All right, wonderful. That was a good presentation for me. I love the concept of bright colors and every other element that you brought into it.
Thank you.
And oh, Tunji, thank you too as well.
Ìwà pálapàla
Titi, Do you have anything to present? Any pitch?
Táyé lolú yéé wùwà tí ó tọ́ mọ́
Ṣé o mọ̀ pé ìwọ gangan ló yẹ ká máa pè ní aláìdá? You are very manipulative. How could you? How could you do such to a fellow human? Ṣé o ò ní human feelings rárá ni? Ẹ o ò dẹ̀ fi mí ṣírò ara ẹ̀ wò. You lied to me. O sọ fún mi pé o ò ní any pitch kankan láti present. Àṣírí ló pa. You misled me and used all my ideas.
Ìgbà tó wá ránṣọ ńkọ́, use all my idea, ṣó fẹ́ gé mi jẹ ni?
Ó dùn mí náà, ó dùn mí kọ́, ìwà burúkú ló wù fún mi yẹn náà.
Jọ, torí Ọlọ́run, ṣé mo gbẹ́nu ẹ sọ̀rọ̀ ni? Ah, ṣé ìwọ lo olúgbòhùn ni? Ah, ṣé kìí ṣẹnu ẹ ló fi ṣe presentation tó fi kó báyìí, tó pass, tó fail, tó dúró sójú kan ni? What are you telling me? Ah, wá, èmi ò ní gba gbogbo eléyìí o. First of all, I will call the HR and report you for using vulgar words. Ṣé o rántí pé ọ̀gá ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ni? I'm now the lines manager for content influencing, so you give it the respect to me. Yes, doff your cap, man. Ah, yes, ó dẹ̀ ń sọ̀rọ̀. Ṣé o ní charisma tó fẹ́ lọ fi present picture òun ni? No, picture tó lóò kan tó ń jọ ẹ́ lójú yẹn, tó bá ní kò present ẹ̀, charisma wo ló fẹ́ lò? Ìwọ tó yẹ pé tó bá ń sọ òyìnbó náà bí ẹni ń jẹ gini, igi ewúro tún ni, wàá bẹnu jẹ́ ní gbogbo òní yí ẹ, wàá máa ṣàlẹ́yọ kankan, akíkí akẹ́kẹ̀kẹ́ igi kí ìbí, wàá máa mú lẹ́yọ kankan, kò ní jọra wọn.
Kò lè ní dá fún ẹ
Kò ní dá fún wọn náà.
Táíwò, lẹ́nu títí ẹ, lẹ́nu títí ẹ sí mi, Táíwò. I hate you with passion. Ṣé o ní gbogbo nǹkan tó ṣe? Wo, ẹlẹ́dàá mi á dá fún ẹ, ìyá á dẹ̀ jẹ́ wàá rí.
Ooo. Ìwọ lẹ́lẹ́dàá bí o tún sọ wàá rí. Okay, ẹlẹ́dàá tèmi join ASUU ni. Next time you call me for such trivial conversation, you blame yourself. Jọjọjọjọjọ, ọmọ kan tó fẹ́ ṣe kó get out of here. Mo dẹ̀ máa report ẹ because ọ̀gá ẹ̀ ni mo jẹ́ ń sìn. Ọ̀gá ẹ̀ gangan ni mo jẹ́. Ṣé nǹkan tí mo ṣe wrong? Everybody ń dúró ẹ̀ ní now. Funny. Get out.
Miss Kehinde.
Ma.
I personally want to see one or two things. Lately, I discovered that things has changed about you. Or better still, let me say the management. We discovered that you have changed from good to bad. When you were employed, I see the quality in you, the courage, the mastery of your subject. Each time you go to class, I will always hear one or two things from the children. But these days, it has changed. Miss Kehinde,
Ma.
the life of these children is at stake. A good teacher should be able to give to them so that in future they will know so, so, so teacher taught us. What you are teaching them is uncalled for. All we see in you is your lackadaisical attitude, carefree. You jump from head to down. When the children sees you at the gate, hey, she has come for evil. Miss Kehinde, we don't have any other option than to say you should quit. God bless you.
Proprietress, ẹ jọ̀ọ́ ma, I will change. Can you give me another chance?
Are you saying change? The life of these children are at stake. Ṣé wọn ò mọ̀ pé nǹkan tó bá kọ́ àwọn ọmọ yẹn gets to their skulls and forever is there? It tells back to the society that we see all things, evil things around, it starts from you. And we cannot condone it. Miss Kehinde, could you please excuse me?
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ah, Olúwa, mo dúpẹ́ o, ṣeun.
Ọlọ́run ṣeun.
Lórí àwọn èjì rẹ, mo dúpẹ́, ẹlẹ́dàá yín, mo dúpẹ́.
Olúwa ṣeun.
Ah, in fact, inú mi dùn gan. Mo ní ah,
Àdúrà ìyá ìbejì ló ń ṣe lórí wa yìí.
Bẹ́ẹ̀ ni, àdúrà Ọlọ́run.
Ẹ ṣé gan.
Congratulations ọkọ mi.
Thank you, mommy.
Wo kó wá ṣe jẹ́jẹ́ o. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, kò dẹ̀ rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ̀kẹ́ yìí náà má wàá dẹ́kun àdúrà yín lórí wa.
Bẹ́ẹ̀ ni, ah, mi ì dẹ́kun àdúrà o, mo dúpẹ́.
Ẹ wò, inú mi dùn bàjẹ́.
I understand.
Ẹ́ ah.
Ẹ kúlẹ̀ mà.
Kẹ́hìndé, kí ló ṣe?
Káàbọ̀ ọkọ mi.
Kí ló ṣe tójú ẹ fà báyìí?
Kí ni?
Ah. Mummy, sack letter mà ní.
Eh? Sack letter.
Kí ló ṣe?
Báwo ló ṣe jẹ́ kílẹ̀ fàdé bẹ́ẹ̀?
Wọ́n ní pé ẹjọ́ mẹ́ta yìí mo kàn máa ń kọ́ àwọn ọmọ yẹn ní immoral act ni. Pé then wọn ò kí ń múra dáadáa. Pé mo kàn máa ń dress too shabbily. Pé so kí n máa lọlé, pé I have a lot I'm thinking, pé I'm not the person they used to know.
Kí ló ń kọ́ wọn gangan?
Àṣebí Táíwò náà ló ní pé tí bá fẹ́ kọ́ wọn choreography, pé kí má máa kọ́ wọn ní àwọn orin tó máa ń lò láyé ìgbà yẹn, àwọn "He lives in me, he watches over", pé kí n máa kọ́ wọn ní Zazu.
Zazu.
Zazu zẹ́, bí tí mo ti wá ń kọ́ wọn Zazu zẹ́, proprietress wá gbọ́. Wọ́n wá ní pé mi ń ṣe lẹ́jọ́ mẹ́ta yìí ó yé àwọn, pé kí n máa lọlé, kí n lọ máa sinmi, kí n kú òbí iṣẹ́ àwọn.
Ó ní kíkejì ẹ máa kọ́ àwọn ọmọ ní Zazu.
Èmi kàn fi ṣe example fún ni pé hip hop. Àìmọye hip hop tó jẹ́ pé ó ní meaning.
Ìwọ fi ṣe example fún. Ìka máa ní wọ́n mọ ìkẹ́ ẹ̀. Ó máa burú ní kejì o. Ìwọ gba promotion bí ṣe ń sìn. Ìwọ wá bá ti kejì ẹ jẹ́, wọ́n lè lẹ́nu iṣẹ́. Ṣé bá bàtẹ́ni jẹ́ nìyẹn? Bẹ́ẹ̀ ni.
Ṣé mi mo fún bànújẹ́ ni? Mummy, mi ò láìbẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí náà. Ẹ fẹ́ kí Kẹ́hìndé máa feel wípé mi ò love òun ni. Mo kàn fi yẹn ṣe example fún ni now.
Táíwò, o love Kẹ́hìndé.
Ah.
Mo mọ̀ yẹn tipẹ́tipẹ́.
Ah.
Ṣé wọ́n love ẹ̀ fún kan tó ṣe fún sìn? Tó lè lẹ́nu iṣẹ́, ṣé o love ẹ̀? O love ẹ̀ láti lè love ẹ̀ náà tẹ́lẹ̀. Ibi ìkàrí kó wọn máa ṣèkà fún ni. Ṣé mo tẹ̀sí lé níbi iṣẹ́ ìṣojú ẹ̀dẹ̀ ti mọ́?
Táíwò, má bínú, ṣó ti gbọ́. Èmi náà yẹ kémi náà wò pé kí ni mo lè lò. Ká ní mo lo Two Face ni.
Bẹ́ẹ̀ni sọ̀hún. Ó di arìnrìn di amukú mẹ́kan. Ó gba tiẹ̀ yóò ti ní má bínú má bínú. Ṣé nǹkan ṣe ẹ ni? Ṣé ibi kan mo ti jọ bí yín? Tó bá yọ ẹ̀ṣẹ̀ kó yọ ẹ̀ṣẹ̀.
Ah.
Ẹ yọ kúkú kẹjọ bára yín jà. Ẹ́ ibi kan mo ti bí yín. Ṣé bọ́ ní Akẹ́yìndé gbẹ̀gbọ́n ni ìwọ lẹ̀gbọ́n ẹ̀, ìwọ ló yẹ kó máa ṣe bó ṣe ń ṣe, ó wá ń ṣe bí àrìndìn. Mo lè jọ́ kúkú kẹ bẹ̀rẹ̀ wrestling gidi. Ah! Ojú gbà mí sí fún ẹ.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Mo ti mọ̀ pé èmi náà lẹ máa blame. Èmi lẹ máa blame fún everything. Lágbára Ọlọ́run. Ọlọ́run àfoníkálukú sáàyè.
Ńlá ńlá.
Ṣé o? Lẹ́kìn.
Mummy, mi ò like bẹ́ẹ̀ ṣe dájọ́ yẹn o. Ẹ má jẹ́ kí Táíwò máa fi hàn pé ẹ fẹ́ràn èèyàn kan ju èèyàn kan lọ.
Nǹkan tó bá wù ní kóró kò kàn mí. Ìwà tólúkálukú bá wù, treatment la máa fún un.
Àwọn ẹ̀kọ́ ń sọ bẹ́ẹ̀ ni tí wàhálà ẹ̀ bá dé báyìí sí, ṣé mo máa lè dá dúró ni? Ẹ tí Táíwò bá lóun ò bá mi sọ̀rọ̀, ìgbà mélòó ni mo fi rí yín? Ọ̀rọ̀ mélòó lẹ́yìn máa bá mi sọ? Kò dá o, ẹ jẹ́ lọ bẹ̀, mi fẹ́ wàhálà o. Kò dẹ̀ mí ní ẹ̀ bẹ́ẹ̀, ó kàn fi ṣe example fún mi. Ṣé kò yẹ kí èmi náà ro ni? Ṣé kò yẹ kí èmi náà ro ni? Táyé lolú, Táíwò, Táíwò.
Ṣé ìbejì làwọn eléyìí báyìí? Àwọn eléyìí ò ṣe ìbejì o. Wọ́n ti pààrọ̀ kọ́nu, wọ́n pààrọ̀ ẹ̀ fún mi o.
She's dependable, reliable, unbeatable, palatable.
Pààrọ̀ ẹ̀ o.
Irọ́, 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 irọ́ ńlá ńlá. Manipulator. Tèmi ni kẹ́ gbọ́, tèmi ni kẹ́ gbà. Ọ̀rọ̀ mi ni ẹ gbọ́, ẹ má wo ṣe mi.
Táíwò,
Ìwọ mi kọ́ ní ìwà mi o. Òtítọ́ ní ìwà o.
Ṣé kò sí?
má bínú pé mo wá jí ẹ, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Why tó fi jẹ́ pé òru yìí ló fẹ́ bá mi sọ̀rọ̀? Ṣáà lè sọ tílẹ̀ bá mọ́ ni.
Má bínú, mi ò lè sùn ni. Ìwọ náà mọ̀ pé ìwọ ni kejì mi and you are the only person I share my thoughts with.
Ó dáa, mò ń gbọ́, ṣé kò le?
Lákọ̀ọ́kọ́ náà, Mo fẹ́ bẹ̀ pé kó má bínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́sàn-án yìí. Mummy ni ò understand me and I tried explaining to her. Mo jẹ́ kó yé wọn pé ìwọ kọ́ ló fà á tí wọ́n fi sack mi níbi iṣẹ́. But she wouldn't listen to me. I'm very sorry. I know you love me and you were just looking out for me. Má bínú sí mi.
Èmi ò bínú o. Tí bá bínú sí ẹ, ta ni mo fẹ́ fi ṣe kejì mi? Sórí, wà careful pẹ̀lú mummy. Lóòótọ́ ìyá wa ni wọ́n jẹ́. But ìyá èèyàn máa ń gbàbọ̀dẹ̀ fún yàn gbà mí. Èmi ò sọ pé mummy fẹ́ gbàbọ̀dẹ̀ fún wa o. You have to be careful of her. Àtìgbà tí daddy ti kú, mummy ti wà lonely. Wọ́n lack companionship. Ìdí nìyẹn tó fi ń wò pé mi àti ẹ close, wọ́n dẹ̀ lè fẹ́ try láti dàárín wa rú. Ìwọ ni kò mọ nǹkan tó máa máa sọ fún wọn.
Àlàyé ẹ ti yé mi. Gbogbo nǹkan tó sọ ni mo ti gbọ́. And second thing tí mo tún fẹ́ bá ẹ sọ ni pé now tí mi ò níṣẹ́, mi mọ nǹkan tí o lè bá mi ṣe. Like, what do you think I can do next? Ìwọ náà ló kúkú máa advice mi.
Kò sí wàhálà. I'll try get you a job, okay?
O ṣé gan.
I love you and I will do anything for you. You know you're my twin sister.
I love you so much. Ẹ jẹ́ kí n fi ẹ́ lẹ̀ kó sùn sí. Èmi náà máa wọnú yàrá mi.
All right, ó dàárọ̀.
Ó dàárọ̀.
Ẹni àmọ̀rí bá kú o, mo lẹ́ni àmọ̀rí bá kú o. Bámúbámú ni mo yó, yóò mọ bébí pamọ́ ẹni kú.
Careful, rọra máa kó sínú pothole.
Tí n bá fẹ́, nìkan mọ́ bá mi fẹ́, nítorí pé
Jọ̀ọ́, mo fẹ́ receive call, kò dákẹ́. Hello. Oh, madam, I'm sorry. Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé lè fún mi ní 20 minutes kí n get back sí yín? Ah, ó yẹ kẹ́ mọ̀ pé mi náà ò lè ṣe bẹ́ẹ̀. Of course, ẹ mọ̀ pé mi gan ara mi kọ̀wọ̀ sí. Yeah. Ẹ máa pè yín padà. Just 20 minutes. Ṣadé, owó tí mo kó fún ẹ pé kó kó fún woman tara bàtà lọ́wọ́ ẹ̀ yẹn, kí ló dé tí o kówó yẹn fún woman náà?
My bad ma, kò dé kí wọ́n ṣe fault mi o. Mo ní problem pẹ̀lú BVN mi ni, so tí mi bá dẹ̀ ti resolve ẹ̀ ní bank, mi lè ṣe transaction kankan, mi lè withdraw, mi lè send, mi lè ṣe anything.
Ìwọ ní problem pẹ̀lú BVN ẹ̀? Jọ, kì í ṣe account ẹyọ kan tó ń lò yẹn náà ni? Ṣé account yẹn kọ́ ni mo transfer owó sí lánàá tó lọ fi ATM gbà á, àbí tó fi ṣe POS nílé epo? Ṣóun kọ́ ló fi ra epo ni?
Ah, mo máa ti gbàgbé pé mo máa gbowó ń lepo lánàá. Àkáǹtì yẹn fẹ́ sọ mí dòní, ó dẹ̀ ń ṣe ségesège láì ṣe náà NEPA.
Ṣadé, ṣé kì í ṣe pé wọ́n ń di ẹ̀? Ṣadé, mi ò fẹ́ pariwo, ṣàánú mi. Ṣadé, má gba èpè, ṣó lórí burúkú ni ẹ, Ṣadé? Why tó ṣe máa ń parọ́ náà? You're a terrible liar. Tó dẹ̀ mọ àwọn ọlọ́jà yìí, wọn ara wọn ò kí ń balẹ̀. Ṣó dìgbà tó bá call me out lórí social media? Of course, ìwọ náà mọ̀ pé mi ò kí ń jẹ gbèsè. I even detest it. Mi lè jẹ́ kí èèyàn kan máa ṣẹnu wọ́ṣọ̀wọ́ṣọ́ sí mi lára.
Màá send ẹ lọ́la ma.
Very stupid girl.
Mo fẹ́ gun bọ́ǹbù.
Ó fẹ́ gun bọ́ǹbù, ó ṣe gun bíríìjì kó kú dànù kí wọ́n nìkan dákú kémi bọ́lẹ̀.
Mo pé shock absorber yẹn ti ṣe bákanbákan, so kẹ́ má fi pè bóyá èmi lólórí ogun yín tára bá ń ro yín so.
Ẹran. Just move jàre. Abádẹ́dẹ́ ti débi tá à ń lọ, kì í ṣe ètò máa sọ̀rọ̀ sí mi létí lẹ́ẹ̀mẹ́wàá. Ó máa ṣe prim proper ní prim and proper ló máa lọ ṣe ń bẹ̀.
Alright.
Ṣó ti gbọ́ nǹkan tí mo sọ? Ṣó wọ waist trainer orí ibi gbẹ́kun ẹ̀yẹn sí?
Ẹ mo lo waist trainer, but mi ò rántí wọ hips àti ìdí, so ẹ̀gbẹ́ mi lè pẹlẹbẹ àtẹ̀yìn. Ẹ má bínú màá, mo ti gbàgbé ńgbà tá à ń
Torí bí ìdí pàtàkì kan ò sí obìnrin
Ọlọ́run á ṣẹ́ mi lọ́tọ̀ọ̀tọ̀ láìpẹ́, má worry.
Mo fẹ́ gun.
Ṣó ti ya wèrè pẹ̀lú ó fẹ́ gun bọ́ǹbù tó ń sọ látàrọ? Kí ló fa announcement ó fẹ́ gun bọ́ǹbù? Ah!
Màá mo fẹ́ kó sí gallop ni.
Ṣadé, jọ má sọ nǹkan kan mọ́ tá a máa fi débi tá à ń lọ.
Kúrò! Ṣé rí bó ṣe ń fẹ́ in reverse ń sìn? Gbàtẹ́ pé wọ́n ò ní lọ driving school, àdúgbò ni wọ́n ti máa kọ́ mọ́tò. Àwọn driver àdúgbò.
Tóun ni mò ń jà fún. Kẹ́mi ṣá ti yọ bámúbámú. Èmi ò mọ̀ o, ebi ń pamọ́ ẹnì kankan. Èmi mo mọ mo rí lábẹ́ tí mo fi wá rọ ọwọ́.
Ẹ ṣé ẹ̀yin ọkọ mi. Èmi mo ní pé mo fẹ́ rí yín.
Mọ́mí, ṣé kò sí?
Kò sí nǹkan kan. Ayọ̀ ni. Ẹ mọ̀ pé látìgbà tí bàbá yín ti kú, ẹ rí ọkùnrin kankan pẹ̀lú mi. Èmi àti yín náà ni a jọ ń kó gbogbo ẹ̀ pa, tá à ń kó fa, tá à ń ṣe gbogbo ẹ̀. Tí mo dẹ̀ dúpẹ́ pé mo tọ́ yín látọ̀yè, tọ́lọ́run ò dẹ̀ dojú tì mí. I wanted to concentrate on you kids with no distraction. So at this point now, I think you kids are good. So mo sì pàdé ọkọ tí mo fẹ́ fẹ́, mo dẹ̀ fẹ́ mú wálé kẹ́yìn méjèèjì lè mi tẹ́.
Oh, mommy, this is a great news.
Thank you.
You deserve to be happy. But concern mi ni pé ṣé ọkùnrin náà love yín ṣá?
Yes, he does. He loves me so much. Torí ẹ̀ náà mo ṣe fẹ́ mú wálé kẹ́ lè rí.
Oh, that's so nice. Ẹ wo mọ́mì, tí ẹ bá ti mọ̀ pé wọ́n love yín, èmi àti Táíwò à lè object sí because your happiness matter.
Ṣé.
Mọ́mì, ẹ go ahead. Kẹ́hìndé, irú ọ̀rọ̀ wo nìyẹn? Báwo ló ṣe máa kó wa pọ̀? Wá ní ìwọ ò ní issue pẹ̀lú yẹn. Mọ́mì, ẹ má jẹ́ kí Kẹ́hìndé máa tàn yín o. Ṣé mọ̀ pé Kẹ́hìndé kò kí ń sọ òótọ́ ọ̀rọ̀? Báwo ló ṣe máa sọ pé kí mọ́mì lọ marry ní this time? Ah, mọ́mì, ẹ̀yin tó yẹ kẹ́ máa gbàdúrà pé k'Ọlọ́run ṣe ọkọ alálùbáríkà fẹ́mi àti kejì mi. Ẹ̀yin lẹ wá fẹ́ lọ marry. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ sọ fáwọn ọ̀rẹ́ mi? No, àwọn ọ̀rẹ́ mi máa wò pé àmọ́ mi ń marry in time yìí. Wọ́n ẹ̀ṣẹ̀ ń lọlé ọkọ in time. Ẹ mọ̀ pé sound dirty ṣá. Ẹ̀yin tó yẹ pé ó yẹ kẹ́ ti máa ṣe timetable bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ómúgọ̀ tèmi bá ti bímọ, tí Kẹ́hìndé náà bímọ, bẹ́ẹ̀ ṣe máa máa wálé wa, bẹ́ẹ̀ ṣe máa máa gbọ́mọ kiri, bẹ́ẹ̀ ṣe máa wà ń lé, àwọn oúnjẹ tẹ́ máa jẹ lọ́jọ́ alẹ́, gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ti máa bá wa sọ nìyẹn. Ẹ̀yin lẹ fẹ́ marry. How? Báwo ló yẹ sound létí? Ẹ wo, èmi ò fara mọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwa ọmọ ò lè máa jẹ breakfast kẹ́yìn máa jẹ dinner. Ó wrong mọ́mí, nǹkan tí ò da ò da. Èèyàn kì í fi ojú egbò tẹlẹ̀ mọ́ mi. Ah, eléyìí ò da, kò tiẹ̀ ṣe gbọ́. Ó ń ṣe mí lára bákan, ó ń rí mi lára. Ẹ fẹ́ máa rí. Táíwò, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé bí mọ́mì ṣe ń wà lónìí yẹn ló dáa ni? Tèmi àti ẹ bá má rìn sìn, tá a bá lọlé ọkọ wa, ṣé mọ́mì nìkan ni kó máa dáṣẹ́ everything nínú ilé ni? She needs a companion. No, ẹ mọ nǹkan, mo ti gbọ́ because ó dà pé ẹ kì í fẹ́ gbọ́rọ̀ tèmi. Ẹ̀yin náà ẹ wo expression tẹ́ ń give, ẹ ń give bí pé Kẹ́hìndé ló ń sọ̀rọ̀ ọlọ́pọlọ. Ṣé rí mọ́mì, look at me very well. Your happiness is my happiness. I am being protective of you. Mi ò fẹ́ kí nǹkan kan ṣe yín. And I will not block the chance of you finding love. But tó bá jẹ́ pé ọ̀rọ̀ marry yìí náà lẹ́wà, ó wà okay. Kó má dàbí pé mi ni mo, because ẹ kì í fẹ́ understand part mi, because tí gbogbo ẹ bá ṣẹlẹ̀, èmi gangan ni mo máa forí ko. Kẹ́hìndé tó ń tì yín sínsìn kò ní sọ nǹkan kan time yẹn, but it's okay. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ ṣe nìyẹn, Ọlọ́run á fún yín ṣe.
Ẹ wo, ó ti tó, ó ti tó, ẹ méjèèjì. Táíwò, Kẹ́hìndé, you are fighting for my cause.
Yeah.
Eh? And you are also fighting for my interest. I just need us to be positive. Let's give it a try, please.
Àtẹ̀yàn bá ti make up mind èèyàn lè máa ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn. Positivity is key. Negativity is not key. Ìgbà yẹn lèèyàn máa máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. So wà okay, you've made up your mind. There's nothing I can do. It's fine. No, Kẹ́hìndé, ibi tó bá ti mọ́ mi dé àárí. But I wish you all the best. Kò sí wàhálà. Ìlú wo ló ti wá?
Tó bá ti di Táíwò, wá béèrè lọ́wọ́ ẹ̀. Torí ẹ̀ mo ṣe ní kó wálé.
Ah, okay. Ṣe kíá ṣe kíá. Meanwhile, àwọn wig tí mo kó wá the last time yẹn pé kẹ́ bá mi revamp mi láì bẹ́ ṣe ṣe o. Ta lẹni tó ṣe nu yín?
Ẹ má bínú mà, ìkan lára àwọn ọmọ yẹn ló máa jẹ́. Ẹ má worry, next one tẹ máa kó wá, a máa ṣe dáadáa.
Èmi ò fẹ́ gbogbo eléyìí o because mo mọ̀ pé salon yín wà very very good. Ẹ mọ̀ nǹkan tẹ̀yìn ṣe lèmi ṣe máa ń wá sí bíbà. Tẹ bá ti mọ̀ pé àwọn ọmọ tó ń mọṣẹ́ lẹ fẹ́ máa gbà, mí ò ní wá mọ́ o.
Ẹ má bínú mà.
Mo dẹ̀ máa fẹjọ́ sùn madam yín tó níbí because that woman, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, she's very strict.
Ẹ pẹ̀lẹ́ máa kú jókòó. Mo ní mo ń rí i pé ẹsẹ̀ yín ò tó lẹ ibi kíní heel yẹn lẹ fi tiro. Pé ṣé ẹsẹ̀ yín ṣe dáadáa, kó má yẹ pé bóyá ẹ̀jẹ̀ máa sá kúrò ń bẹ̀, ẹ máa wá ní pajápajá, wọn á dàbí pé náà gbé yẹn máa ṣe gìrì gìrì. Ẹsẹ̀ yín nìyẹn. Ṣẹ́sẹ̀ yín tó lé àbìkan fún yín lápò?
Ó dà pé ẹ̀jẹ̀ yẹn ti sá kúrò, ó ti sá kúrò níbi ọpọlọ ẹ̀, olórí burúkú. So di àwọn weeks tí mo ti kó yẹn lọ pack àwọn yẹn.
Okay.
So ẹ̀kan kò bí méjì fún mi.
Àwọn náà ni.
Báwo ni?
Fine.
Excuse me. Ẹ bá pack àwọn tó kù yẹn.
Táíwò, báwo ni?
Kẹ́hìndé, báwo ni? Tóró pé Táíwò bí ìgbà tó yẹ pé ìwọ gangan ló sọ mí lórúkọ. Òun sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ìwọ ni Kẹ́hìndé mi. Àbí ìwọ gangan ni mọ́mì wá gbé ibi ọmọ fún pé kó lọ rè? Torí mi ò understand irú confidence yẹn.
Okay, so now, ta lẹni tó sọ fún ẹ pé bíbá ni mo wà?
Táíwò dẹ̀ ní sùúrù náà. Táíwò ní okùn gbówó káwa òrò náà. At least àwọn àtẹnu máa ń jà. Ó ń parí ẹ̀. Mo ti ń try láti get rid of you, but o gbé call mi.
It's like ó ti ya wèrè ṣá. Èmi ló ń pòwe mọ́. Òkun owó ruru, ajá àtẹnu máa ń jà, ẹnu àtẹnu máa ń jà. Ó rubbish wo nìyẹn? Ṣọ́rọ́kùnrin tó bá ti mọ òwe ju ọmọlé olórogún ni, sorry to say, ó máa fẹjọ́ báyàn jẹnu lé ni. So èmi àti àwájà ńlé wà máa bí Àyìnlá Ọmọwúrà fún mi. No, àwọn traits ẹ̀ nìyí, àwọn èèyàn ń tètè mọ̀ ni. Tọkùnrin bá ti dẹlẹ́jọ́, olórí burúkú ló máa pa àwọn òwe. Olórí burúkú wo gangan ló sọ bíbà yìí fún ẹ? Ta lẹni tó sọ fún ẹ pé bíbà yìí ni mo wà? Aláyébàjẹ́ wo gangan ló sọ pé bíbà yìí ni mo wà?
Àmà ní sórí burúkú, madam. Ọlọ́run máa ní ṣe nìkan kan lólórí burúkú, àmà ní tọmọ lórí burúkú. Àní bó lórí burúkú family àdẹ̀ ní bá wọn ṣiṣẹ́. Olórí burúkú má kọ́ ni ó máa júwe bíbá ẹ̀ fún wọn. Èmi ni olóríire tó júwe bíbá ẹ̀ fún ọgbà tó ní àwọn fẹ́ wá rí yín. Bí mo ṣe sáré send live location. Live mi kì í ṣe pé mo tiẹ̀ sọ nọ́mbà fún ọ. Live location mo send sí wọn WhatsApp pé ẹ máa bọ̀ ẹ wá rí baby yín.
Kò ní dáa fún ẹ.
Kí lẹ rí mà?
Ibi tó fi parí ẹ̀yà ayé ẹ̀ máa bàjẹ́. Oh, ìwọ tí ń bá supposed boyfriend ló ti ń bá sọ̀rọ̀. Ó sọ fún mi pé o ti ń toast PA mi. Ó ẹ ti ń fẹ́ra yín. No, ẹ ti ń fẹ́ra yín. Oh my God.
Táíwò, ṣé èmi ló ridicule tó ní mò ń fẹ́ PA?
Ẹ?
I mean, that's the false accusation.
Oh, okay, ó ti yé mi. Okay, tó ló jẹ́ PA báyìí ló bójú jẹ́. Orí bí olórí burúkú pé àtà ló ní mo fẹ́ gbẹ̀. Ojú ẹ bàjẹ́, ojú ẹ dàbí àgbo tó korò. Ah, ayé tí ẹ ti bàjẹ́, wo nǹkan tó ń ṣe fún ẹ. Wọ́n jẹ́ kó yé mi pé wèrè ni ẹ pé ah, PA báwo bí pé aláyé bàjẹ́ wo.
Ah, Uncle Funsho yìí tẹ̀ sọ yìí ò dáa. Normal normal tí màá ṣe tó rántí Táíwò ẹ ga tó àwọn spec mi, àwọn tó ga tó síngbọnlẹ̀ tó giant tó máa ní kí ló wá débẹ̀ Ṣadé, báwo ló ṣe ṣe ni mo máa ń ṣe, máa ń sọ pé ridiculous adjective yẹn ò dáa láti fi qualify mi.
You should know that nǹkan tí mo mean kọ́ nìyẹn.
So ìwọ ló sọ bí tí mo wà, kò sí wàhálà. Wọ́n ní mi ò ṣe, ṣọ́rọ̀ wà bẹ́ẹ̀ ni. Ìwọ náà wo orí ibi múra ẹ̀ náà. Ó wọ shirt, ó dàbí ọmọkùnrin gidi, ó wá gbé fìlà sí, ó gbé face cap sí. Kò yé ìwọ gan pàápàá. Mo sọ fún ẹ times without number, mo ní mi ò like ọkùnrin tó bá pupa. Mi ò lè máa gbé cream pamọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ah, kí máa jàjà bí mo ṣe fẹ́ pẹ́ ẹ̀ náà kù, kí máa wo bí wọn náà ṣe fẹ́ pẹ́ ẹ̀ náà kù. Ó rọjọ́.
Ẹ kórùnkùn tí wọ́n tiẹ̀ orúkún tí wọ́n lè dúdú kí náà kù tí yín dúdú.
Ó dàpọ̀ lórí burúkú ni ẹ ṣe mo rún ẹ ń ṣẹ́. Ẹni orí mi ò fẹ́, ṣọ́rọ̀ wà bẹ́ẹ̀ ni. Like I don't want the relationship.
Táíwò, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má bínú. Whatever tí mo bá ti ṣe fún ẹ tó mọ ìbínú, jọ̀ọ́ nítorí Ọlọ́run dáríjì mi. Jọ̀ọ́, jẹ́ ká parí ìjà yìí. Ìwọ ni mo
So ya wèrè. Oh, are you crazy or something? Ah, o fẹ́ máa bá mi form Genevieve àti G Mike àbí Emeka Ike, ṣó yá wèrè ni?
Desmond Elliot.
Èmi ló ń kúnlẹ̀ fún, ló ń ké ò ń gbé emotional blackmail fún mi. Are you crazy or something? Ṣọ́rọ̀ wà bẹ́ẹ̀ ni. Mo ní mi ò ṣe. Is there more to it? Ṣó fẹ́ lò mí ni? Ló sọ̀rọ̀ náà. Ṣó fẹ́ lò mí ni? Pàtì wo ló fẹ́ lò? Because ó ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé tó o bá fẹ́ mi ayé ẹ̀ máa bàjẹ́. Tó máa ṣe hàn án, gbogbo èèyàn máa pàtẹ́wọ́. Orú nonsense wo nìyẹn?
Ṣé ẹ ti ń lọ ní sà?
Ó yá, dìde dìde dìde, má tí ì dágbére, dìde, ẹjọ́ ń lọ ni.
How ma?
Àwọn ti so yín pọ̀, ṣe bó ti lọ́kọ̀ òjijì, gbé báàgì mi sílẹ̀ kó dìde kó tẹ̀lé.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má yẹ kí n tẹ̀yàn òǹkó ìgbére normal normal kò ń
Kò ń ṣe kí ni? Ìwọ kọ́ lójúwèé bíbá ẹ̀ fún.
mi ni.
Why tó ṣe máa dá sí personal life mi?
Ṣé mo pé personal assistant náà ni, so mo lẹ́tọ̀ọ́ sí personal life yín.
Kò ní dá fún ẹ. Èmi fún ẹ ní àyè pé kó wọ personal life mi. Gbé báàgì yẹn sílẹ̀ kó dìde. Dìde jọ!
Ẹ má bínú.
Lórí drop bag mi, drop bag mi.
Mi lówó ọ̀kadà.
O lówó ọ̀kadà lọ́ba, lọ́ba, lọ́ba.
Ikú pa mí, ìkan tí mo fi sọ pé mi fẹ́ díje ni.
Lọ́ba, lọ́ba, yẹ, yẹ fún ọ, yẹ, ó ń dé bá tẹ́ ni. Ah, ẹ̀yin méjèèjì tẹ̀ fi ti ara yẹn, ẹ̀yin olórí burúkú méjì.
Kí ló dé tó máa yẹlé?
Ẹ̀yin dà, ẹ kó orun wá fún mi kí n máa lọ. Ah, abẹ́wò olórí burúkú ẹ ti rí tẹlifíṣàn, lẹ́ni tó dá mi lóhùn dá.
Ẹ̀rù rẹ̀ bà mí o.
À ń bọ̀ mà.
Táyé lolú, ẹ̀rù rẹ̀ bà mí o. Dákun má ṣàyè báṣubàṣu.
Ẹ wò yín babes, èmi ò rò pé èmi máa wá gbé Búkì lọ́la o. Because kéèyàn tó délé ẹ̀, gbogbo shock absorber èèyàn máa jó délé ẹ̀ ní pákápákápákápáká. Ah, mi lè wá sọ́dọ̀ ẹ̀ tán kí n máa lọ tún rán shock absorber. Nǹkan tèmi ń suggest ni pé bóyá kò ṣe Uber wá, ìyẹn máa tún jẹ́ kó tètè dé party.
Taiwo, why would you want to do this? Ṣé bí gbogbo ọlá ti plan bá ṣe máa move? Ó dẹ̀ sọ pé ó máa wá gbé mi. It's not fair o. Shock absorber wo ni títí mi fẹ́ bàjẹ́? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe bàjẹ́? Ṣé bí bóyá máa ń pick mi nìyẹn? And má worry, gbogbo ètò tí ń ṣe láti jẹjọ́ yìí very soon.
I mean very very soon. Mọ́tò mi tó wà lórí omi, ó máa land.
Ah.
So tí wọn bá ti ń drive, èmi náà máa drive tẹ̀lé ẹ. My car is on the way.
Ah ah. Hey, Bukky, Bukky, you're so full of surprises. So, o ra mọ́tò dẹ̀ sọ fún wa, àbí?
Actually, kì í ṣe pé mo ti rà. Let me tell you. Mo ń gbọ́ tí SOJ ń bá dílà kan sọ̀rọ̀ tó sọ pé I want to surprise my baby girl with the car. Ní pé birthday is on the way. So kò mọ̀ nípa ẹ̀ o, kíníkan kíníkan, I want a very neat car for her, kíníkan. Then recently tá bá jáde tá wà ní títí màmá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé ṣọlá ìmọ́tò ilé màá ní láàrin mọ́tò ilé àti ilé èwo ló prefer? Kí tiẹ̀ ní favourite ride ẹ̀ gan, SUV or car?
Oh.
Kí tiẹ̀ ní colour mọ́tò tó like? So ó fẹ́ surprise mi ni, but kò mọ̀ pé mi tó ń fẹ́ surprise gan, mo ti already mọ̀.
Ah.
But I've actually been thinking, mọ́tò ò lè feel pé kí tiẹ̀ sọ fún pé mo fẹ́.
Oh. Baby, ah, first I'm so happy for you. Ah ah.
Yeah, honestly.
So you'll be riding, Mama cruise by. Wo kó yá ti sọ fún pé irú tí Táíwò ló fẹ́. Yeah, but kó tún wá jẹ́ latest model, àbí?
Ah, that would be nice.
Yeah.
So I'm a twin. In fact, tí wọ́n gan bá ti fẹ́ ra mọ́tò, irú mọ́tò wa náà ni. So tá a bá dé anywhere.
Yes, ó máa tún wá jẹ́ latest latest.
Ah!
Èèwọ̀ kò gbúdọ̀ ṣẹlẹ̀. Àbí irú ọ̀rọ̀ burúkú wo ni Ọmọtọ́lá nìyí ń sọ fún Búkì? Kó ra irú mọ́tò tèmi, latest one for that matter. Láéláé. Èmi ni wọ́n fẹ́ máa pè lólówó àná nìyẹn o. Èèyàn kan ò lè fi ọwọ́ rọ́ mi sẹ́yìn. Ó dòódì.
Tọ́lá náà ti délé báyìí wọ́n mọ̀ pé yes, grand arrival.
Àwọn mi ti arrive.
Yes now.
Sorry girls, as much as kéèyàn ní mọ́tò jẹ́ nǹkan tó beautiful, wo bí mo máa bá yín sọ tọrọ, Sọjí mọ́ fẹ́ set ẹ up ni.
What do you mean?
Ó ṣe, ṣé mo nǹkan tí Sọjí fẹ́ ṣe? Ó fẹ́ fi tie ẹ down, ó fẹ́ mess pẹ̀lú finances ẹ̀. Dùnà, èlé gangan ló ní. Ṣé o mọ̀ pé bùkátà mọ́tò pọ̀? Mọ́tò tó jẹ́ pé it comes with maintenance. Owó tó yẹ kó fi jẹun, wàá tún máa fi máa struggle bó ṣe fẹ́ ṣe servicing, bí pátì kan bàjẹ́, wàá tún máa pín fún mọ́tò. Bàbá ń bá rí ẹ ní pé tí wàá ti Sọjí bá fi lè jà, kò ní sọ pé orúkọ ẹ ló wà ní di mọ́tò, ó máa make sure pé ó gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn èèyàn tó ń fi tiẹ̀ tọrọ, wọ́n á máa wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Ìwọ náà dẹ̀ mọ condition rẹ̀. Kéèyàn tó bá human hair pàdé nínú wardrobe ẹ̀, ìwọ náà mọ̀ pé èèyàn àṣekó tó jẹ. Ìwọ náà mọ̀ kọ̀ọ̀kan ní gbogbo ohun tó máa ń dé. Wàá sọ fún ni, wàá ní kó fún ẹ lówó kó fi lọ change wardrobe ẹ̀. Gbọ́dọ̀ pé wá dé kọ̀ọ̀kan, tátẹ́gùn bá fi lè fẹ́ sí i, àbẹ̀yàn sweat sí fake hair, ó mọ bó ṣe máa rí, ó máa lọ́pọ̀ báyìí ní gbogbo ẹ̀, àfi kó máa fọwọ́ já pọ̀ kó lè já. Ẹ́ so wàá sọ fún wa ní kó fún ẹ lówó kó fi change wardrobe ẹ̀. Nǹkan tèmi fi òpó need nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé tẹ bá ṣe look good nínú tèmi náà máa ń dùn.
Irú ọ̀rọ̀ wo ló sọ jáde lẹ́nu yìí náà, Táíwò? Báwo ni wọ́n tẹ̀ ṣe máa ń ronú báyìí? Ah, ọ̀rọ̀ mọ́tò là ń sọ yìí náà. Ah ah, ìwọ tí ẹ mọ̀jú negativity lọ ń tiẹ̀ ẹ̀ kó máa rí nǹkan tó bad ní gbogbo nǹkan. Ah ah, ìwọ náà ló lè sọ ó sì tó ń gbọmọlọmọ sí condition pé o ò ní lọ gbé nílé ẹ wà máa tún shock absorber ṣe o, ìgbà kan kìíní kan o. Jọ̀ọ́ jẹ́ kó ra mọ́tò ẹ, ìyẹn náà máa jẹ́ kí ó easy fún gbogbo wa ní ìrọ̀rùn gíní ìrọ̀rùn ẹyẹ, àbí wọ́n tó ń gbé látijọ́ ìkóso ẹni.
Tọ́lá, má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Mi ò like ọ̀rọ̀ tó lò yẹn, negativity. I'm for positivity. Bẹ́ẹ̀ni, a lè disagree lórí àwọn nǹkan kan. We disagree to agree or we agree to disagree. Bó bá ṣe wù yín ní kẹ́ ṣe gbé. Èmi àti ẹ lè ní ọ̀rọ̀ kájọ má sọ, kájọ má decide. Kò mí pé mo fẹ́ ṣì lọ́nà. Mi ò jẹ́ sọ pé mi ò ní wá máa gbé. Mo ń try láti sòkò ọ̀rọ̀ fún ni pé next time tí wọ́n bá fẹ́ vote in local government chairman or senator àbí honourable kankan, kí wọ́n vote wisely. That's what I'm trying to say. Òun bá lè mọ̀ pé ọ̀nà àwọn ò dáa o, ó máa ṣe ìbò ẹ̀ bó ṣe yẹ kó ṣe.
Ha,
Nǹkan tí mò ń try láti sọ nìyẹn.
ó ti yé mi.
Báwo mo ṣe máa ní mi ò lè wá gbé mọ́?
It's okay.
Ah no, na mi ò like àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, ó máa ń takò ọ̀rọ̀ and it's not nice.
Okay. Ẹ ti fẹ́ máa jà, ẹ ti fẹ́ máa bínú.
She's the queen of negativity. Mi ò like it. Yeah.
Okay, it's okay now. It's okay. I know you both are for me. Mọ́tò yẹn gan ò tiẹ̀ tí mi ti decide.
Èmi ò tiẹ̀ bàjá, ṣé mo yọ̀ṣẹ́ sí ni?
No, it's okay. No, you know what? Sorry, èmi ò kí ń fẹ́ drag friendship. It's like she wants you to herself. And trust me, wọ́n ti máa sọ
Ah ah.
No, now.
pé ọ̀rẹ́ mẹ́ta tẹ́lẹ̀ àbòsí ni.
No, Táíwò, you know that is not the topic.
No, for real.
You know.
Go get the car.
No.
Ọmọ nǹkan lọ ra mọ́tò yẹn.
Okay.
But èmi ò ní ṣe GoFundMe fẹ́yàn kankan.
Ah.
Gbà ẹ́ no.
Táyé lolú, ẹ̀rù rẹ̀ bà mí o.
Congratulations, ọmọ Kẹ́hìndé. Wo, mo sọ fún ẹ, mo ní I will sort it out. I have a good news for you. Mo ti bá ẹ ríṣẹ́, iṣẹ́ alálùbáríkà. Wo, gáràjì ni o, àmọ́ owó wà ń bẹ̀, ìfọ̀kànbalẹ̀ náà wà ń bẹ̀. Ah, kí ló ń sọ yìí?
Sórí àwọn tó máa ń ṣiṣẹ́ gáràjì tẹ́lẹ̀, àwọn kọ́ ló ń ṣiṣẹ́ ń sìn yìí o. Àwọn tó ń ṣiṣẹ́ ń gáràjì ń sìn, àwọn graduate ló máa ń gbà. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìwọ náà dẹ̀ mọ̀ pé gáràjì yàtọ̀ ń sìn. Kì í ṣiṣẹ́ ọmọ ọ̀tá, má worry. Fi dá mi iṣẹ́ tó máa gbádùn dáadáa ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Owó tún wà ń bẹ̀ o. Ìmúra wọn kẹ̀, má worry. Gbogbo bó ṣe máa ṣe, àwọn aṣọ tó máa máa wọ̀, èmi Táyé Lolú máa gbé. Oh, what are twins for? Kò tọ́pẹ́, má dúpẹ́ lọ́wọ́ mi. Ọmọ Kẹ́hìndé gbẹ́gbọ́n. All right. Bye.
Mummy, mi ò mọ nǹkan tí màá ṣe mọ́. Ẹ wo, gbogbo ẹ ti sú mi. As a matter of fact, ẹ̀yin nìkan ni hope mi báyìí. Ẹ̀yin nìkan lè lè bá mi bá Táíwò sọ̀rọ̀. Ẹ mummy, èmi àti Táíwò ní little issue. Mo dẹ̀ ti bẹ̀ and mo dẹ̀ ti ń pè látijọ́ yìí. Táíwò ò gbé call mi. Tí bá pe Táíwò, Táíwò máa cut call. Mo tún wà lọ síbi iṣẹ́. Mummy, mo dé ibi iṣẹ́ Táíwò. Ẹ lè believe pé ṣe ni Táíwò instruct àwọn security personnel pé kí wọ́n lé mi kúrò. I was embarrassed. Mi ò tiẹ̀ tí wá tún fi yẹn bínú. Mo dẹ̀ tuntun kè, mo tún wá pe PA because ó máa ń wà pẹ̀lú ẹ̀ ni. Mo dẹ̀ bẹ̀ pé bó ni Táíwò wà, kó jọ kó mú mi lọ síbi tí Táíwò wà. Ó dẹ̀ share location ibi tí Táíwò wà fún mi. Mummy, ìgbà tí màá débẹ̀, ẹ ní believe pé ṣe ni Táíwò fọ́ etí mi. Ṣojú everybody. Ó tiẹ̀ tún lu PA yẹn. To now crown it all, mummy, Táíwò accuse mi pé èmi fẹ́ PA torí mò ń bá PA sọ̀rọ̀. Mummy, ó ti sú mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ tán.
Ó ti tó, má sunkún mọ́. Ọlọ́run ò ní pa ẹ́ lẹ́kún.
Àmín mà.
Táíwò fọ́ ẹ létí.
Bẹ́ẹ̀ ni mà.
Ah ah, kí ló ṣẹlẹ̀? Ṣé Eléṣù sọ pé ẹ̀yin méjì fẹ́ jọ lọ wo fíìmù? Ọ̀gá ẹ̀ ò dẹ̀ gbà ẹ́ láyè pé kó o lọ. Ṣé ó fẹ́ kó o lose iṣẹ́ ẹ ni ló fi máa fọ́ ẹ létí? Ah ah, ìyẹn pọ̀. Ẹ́ kí obìnrin mú ọwọ́ kó dẹ̀ fi fọ́kùnrin létí. Ah, ìyẹn ò dáa. Ó dáa, ẹ má worry, máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín, fẹ́ bẹ̀ kan mummy. Ẹ fẹ́ bá mi bá Táíwò sọ̀rọ̀, mummy, ẹ jọ̀ọ́. Ẹ má tún bá mi tún bá Táíwò wí. Because tẹ bá ń bá Táíwò wí, mummy, Táíwò inú máa bí sí ni, kò dẹ̀ ní dáríjì mi, kò ní gbé call mi, kò ní ṣe anything.
Má sunkún mọ́, ọkùnrin ni ẹ́. Ọlọ́run jẹ́ kó rọ́rọ̀ ẹ̀kún. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí nǹkan mi? Mo dẹ̀ tí ní máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Má worry, ṣó ti yé ẹ? Ah ah, ẹ́ mo mọ̀ pé ó dùn ẹ́, ṣó ti yé ẹ?
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ màá ṣe bàwí náà pé nǹkan tó ṣe yìí o, wọ́n ń ṣerú ẹ̀. Má sunkún mọ́ ṣùgbọ́n.
Yes, mummy, ẹ ṣé mà.
Pẹ̀lẹ́ ọkọ mi, o ò ní rógun ẹkún láyé ẹ, o ò ní rógun ìyà.
Yes ma. Ẹ ṣé mà.
Ọlọ́run á dẹ̀ ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Àmín.
Ẹ́ èmi náà mọ ọmọ mi, èmi mo bí mọ́ ọmọ mi.
Àmín, àmín mà, àmín.
Wọn náà ti mọ̀ wá, ìwà máa gbà á fún bẹ́ẹ̀ náà ni.
Yes ma.
Ṣùgbọ́n pẹ̀lẹ́, màá bẹ́ẹ̀ ṣàlàyé fún pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Yes ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Yes ma. Yes ma.
Ah, Táíwò, ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run dáríjì. Tó bá rí bó ṣe ń sunkún, ọkùnrin, àánú ẹ̀ máa ṣe mí o. Eh? Just forget it and let it go.
Mummy, ẹ̀yin màá ló ń gbé mọ́ra. Ẹ̀yin náà ẹ wò kọ́kùnrin máa sunkún. Ẹ ti mọ̀ pé alábòsí ni. Emotional blackmail ló ń ṣe yẹn. Mo mọ̀ gan. Kì í ṣe pé really mean gbogbo nǹkan tó fi ń sunkún yẹn. Mi ò tiẹ̀ fẹ́. Mi fẹ́ kọ́kùnrin máa ṣe bí arìndìn yẹnyẹnyẹnyẹn gbogbo yẹnyẹnyẹnyẹn. Ó máa ń bí mi nú. Ẹ wò.
Táílolú, wo tọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀. Yes, ó kàn need attention ẹni. Then get this straight, you're not getting any younger. Ó ní láti lọ sílé ọkọ. Eh? True.
Ẹ má fi mí sí marital pressure. Kí ló dé náà? Ọmọ ọdún mélòó ni mí? Àti wípé tí bá ti rí ẹni tí mo fẹ́ fẹ́, a máa jọ jẹ́ àdè máa fẹ́ra wa. Kì í ṣòro yẹn náà. I cannot marry someone that cannot go below and beyond for me. Ẹni tó máa jẹ́ pé ó máa gbé mi as priority ni mo fẹ́, kì í ṣe ìyẹn tó jẹ́ pé kò tiẹ̀ wà man enough yẹnyẹnyẹnyẹnyẹn. Àti pé kí ni nǹkan tó ní nǹkan tó fẹ́ fi gbéyàwó sílé. Ẹ wo, I'm not game for all that.
Èjì rẹ̀ ò yí là. Ah ah. Ààrẹ màmá gbóná ni bàbá ẹ lójọ́. Hmm? Má bínú. Ṣó ti yẹ dáríjì. And like you said, mi ò fi ẹ́ sí any pressure kankan. Ṣó ti yẹ, I just think it's the right time for you to settle down. That's all.
Ṣó ti yẹ ẹ? Má bínú ọkọ mi.
Mi ì bínú, bọ̀ bẹ́ ṣe ń bẹ̀ mí yẹn kò sí problem torí tí yín màá kàn bá sọ̀rọ̀. But ẹ fún ní reply nǹkan tó máa fi dá mi lóhùn. Kó má kọjá hi hello. Tó bá ti ń pọ̀ jù mo tún máa change ẹ̀ fún.
O ò tí ì gbọ́ nìyẹn o.
Mo ti gbọ́. Anyway, báwo wá laṣọ yẹn ṣe ti dá padà?
Mo ṣe máa dá padà. Ṣé bí wọ́n ló ní kí n gbà?
Ìgbà tí mo ní kẹ́ gbà, ṣé mo ní kẹ́ gba aṣọ méjì ni? Ẹ̀yin nìkan fẹ́ lọ sí patí méjì nínú oṣù. Ah, kí ló dé ṣe fẹ́ pa mí ni? Èmi ni daddy, èmi ni mummy inú ilé yìí. Ṣé kí n ṣiṣẹ́ kú ni?
Ẹ̀yin ni daddy. Torí pé daddy bá wà láyé, ó mọ̀ kó máa ṣe fún mi. Àti pé mi dẹ̀ tí mo ti ṣe fún yín, mo ti sìn yín, àsìkò tẹ́yìn máa sìn ẹ̀mí lélẹ́yìí.
Mo ti gbọ́, ẹ má dá padà, àmọ́ ẹ mú 2.5 kẹ́ fi yọkù.
Ọlọ́run ò ní jẹ́ mi sí lára wọn. 2.5.
Mélòó lára yín gan mummy tẹ máa tún lọ gba 5 yards?
Bí mo ṣe wà yìí lákọni, 5 years ó dín dín báyìí ni màá ní bí kíni. Kò kàn mí o.
Ohun tí n bá fẹ́ nìkan mọ́ bá mi fẹ́. Nítorí wípé èmi lọmọ ojúlówó, èmi lọmọ ojúlówó, ọmọ tó ń sọ.
Adé mi. Èmi náà miss ẹ. Seriously, I do. Má worry. Láìpẹ́, màá wá introduce ẹ sáwọn ọmọ mi. Oh, sorry, àwọn ọmọ wa. Mo wà okay.
Ẹ kúlé o.
Definitely.
Àmọ́ mi mo fẹ́ bá yín sọ̀rọ̀, ó wà very important. Ah.
Yes, like I was saying. But mo need o. Owó tó fún mi last time tó ní kí n fi ra nǹkan mi sí ra gan.
Ẹ wo bí mọ́mì ṣe ń ṣe bí ọmọdé. Ṣé kìí ṣe pé máì ti fi oògùn gbé iye mọ́mì mi lọ báyìí?
Àmọ́ mi mo fẹ́ bá yín sọ̀rọ̀, ó wà very important. Ah.
Àbí èwo ni ẹ̀rín tí wọ́n kàn rín látàárọ̀? Ṣé kìí ṣe pé nǹkan tí ń ṣe mọ́mì? Àbí èwo nìfẹ́ Yẹmí my lover tí mọ́mì ń ṣe nírọ̀lẹ́ ayé wọn? Àmì leléyìí o. So tí mọ́mì bá rí màá rí lóòótọ́. Bí wọ́n ṣe ní ní time fún èmi àti Kẹ́hìndé nì, láéláé kò lè ṣẹlẹ̀. Mi ò ní gbà.
Kò sí wàhálà. Hmm? Mo ti gbọ́. Mo ti gbọ́. I love you more. Okay, darling. Go take care rẹ. Before I forget, ṣó ti jẹun? Kí ló jẹ?
Èmi ò mọ̀ ebi pamọ́ ẹnì kankan.
Èkó dáadáa lẹ́kọ̀ọ́. Ṣé ní gbogbo wàhálà tẹ́ ẹ bára yín fà yìí? I don't like it. Iṣẹ́ wa yìí ti yàtọ̀ o. Ẹ kíkà kan ọjọ́ ọmọ ta ló máa fi ń wò wá. Ẹ jẹ́ ká àwọn jẹ́ kí wọ́n mọ̀ ẹ́ pé àwọn agbọ́n ti responsible sí now. After all, orúkọ tá à ń jẹ́ tẹ́lẹ̀ náà kọ́ là ń jẹ́ ń sìn. Ká jẹ́ káwọn ará àtàmọ̀ ẹ pé a ti wà refurbished, kò sí wàhálà, kò sí nǹkan kan. Kò ṣe wá rẹ̀yìn méjì. Ẹ lè má fa wàhálà. Ẹ ní kí ló dé? Torí jìbìtì tẹ́ ẹ̀ ń lù wá náà ni ẹ mọ̀ náà, ẹ náà mọ̀ nǹkan tó ń dá wàhálà lẹ̀. Àbẹ́ mọ̀ ni? Ẹ mọ̀ náà. Anyways, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé rí ọ̀rọ̀ ṣẹ́ òṣìṣẹ́ tó dá ẹ̀kọ́ ń dá wàhálà all the time? New organizing lóde. Òun ló máa yẹṣẹ́ yín wò sí. Wọ́n mọ̀ sọ yẹ yín. Yes now. So that nǹkan tó ń fa wàhálà láàárín yín yẹn, à lè mọ̀. So ní organizing rẹ̀ bóyá ìwà yẹn ó kàwé. Ó mọ̀wé. Yes. So ẹ welcome ẹ.
Ọ̀gá organize eléyìí ò mẹ́nu bẹ̀ o. Eléyìí tó wọ gbogbo
Wá ṣe ṣọ́ọ̀ṣì lọ́kọ̀ wọ skẹ́ẹ̀tì lọ́kọ̀ kó gbogbo
Organize oní súpà lórí ọ̀gá.
Organize ọmọ wíníwíní lójú orogún, èjìwọ̀n lójú ìyá ẹ̀. Ewúrẹ́ tiwa ọ̀nà òun ò bá gùntàn ṣe o. Àgùntàn tiẹ̀ náà má gàṣẹ̀, ó ti yẹ. Jáàjọ ṣiṣẹ́ pọ̀, ó ti yẹ. Tó bá ti bá wa ṣe, àwọn bá ẹ ṣe. Lè jẹ́ nìyẹn.
Àwọn Kẹ́hìndé gbẹ̀gbọ́n, women supporting women, ó ṣàmù. Lákọlà wá wà o. Tó bá ti ṣe normal, ó ti yí ẹ. Àá wà pẹ̀lú ẹ for this stamina. Nothing fit happen to you.
Ẹ mọ́rẹ́mí ló ń bọ̀. Mọ́rẹ́mí ló ń kí lọ́wọ́. Àwọn wà pẹ̀lú ẹ̀yà mi.
Ó pọ̀ fún wá rí sí mọ́rẹ́mí.
Mọ́rẹ́mí tuwálè. Ọ̀sọ́mọ náà.
Ó ṣàmọ̀ wéléwélé lójú orogún, tó bá ti ṣe dáadáa pẹ̀lú àwa, ò ní ṣòro, ò ní pírọ́blẹ́mù rárá, ìwọ kò ga sọ lọ. Ẹ wà láyé, ẹ sọ fún wọn kọ́ kọ́ọ̀pù ó ti dáadáa o, tọ́ bá kọ́ọ̀pù ó ti dáadáa, tá bá mú wọn, à á bójú ìyàwó jẹ́ o.
Ah, hey.
Kí ló máa ń ṣe eléyìí?
Many, many, many.
Kí ló máa ń ṣe eléyìí?
Ó yá wèrè níwájú ta ni. Ẹ wo, ẹ gbá query letter.
Ó dà kó orí ẹ tí ò pé yẹn.
Ṣé àwọn tán?
Tèmi yé mi, tèmi yé mi,
Ọmọ Kẹ́hìndé gbẹ̀gùn, Mọ́rẹ́mí tiwa lélẹ́yìí o. Mọ́rẹ́mí gbogbo federal, ṣó ti yẹ? If you no get skill, no put body o. Ṣó ti hàn ilé ìkókò ajẹgunjẹ ọ̀nà ṣe bí wèrè o. Àwùfọ̀ ọkọ̀ àwùkọ̀lẹ̀ tí o. Lo nọ́mbà 6 yẹ o.
Àwọn rí àwọn ilé iṣan ó mẹnu bẹ̀ ló ń ja ẹ̀, ṣó ti yí ẹ? Máa sùn o, wọ́n máa ti ja ẹ̀ kò já, ṣó yí ẹ ṣá tó lọ́wọ́ kà tán. Irú àwọn nǹkan báyìí kọ́ ló yẹ kó wọ̀, kí ló ṣe ẹ̀? Ládùúgbò ìwèrè ló lè wo wèrè. Wọ́n máa ti ó yẹ tán kọlù ẹ̀, wọ́n náà ṣe kí ni wàá dúró lákọ.
Na so.
Ó ti ẹ lọ bàtà student tí mo lọ ti ń wọrú ẹ̀. Wàá wá bá canvas tó ṣe kí ni tó gbẹ. Àpé ìrìn àjò wà lẹ́sẹ̀, wàá wọ kí ni, wàá wọ skinny jeans, o lè fi t-shirt lé. Àá fi èrè bọ́ gbòòrò pé ee wọ́n máa ṣe bí ọmọ ọ̀dẹ̀. Nǹkan ṣì ń bá ẹ sọ nìyẹn.
Àsè.
Gidi gbà alákọ̀ ló máa ṣọmọ akin. Ṣó ti yí ẹ lérí àyà máa gbé ẹ mọ́ra wa pẹ̀lú ẹ̀. Ó ṣáà ti yẹ má jìnnà sáwà, á máa kó ẹ mọ́ra. Ó ti lọ. Ọmọ Kẹ́hìndé, organize, organize ọmọ mi ó dẹ̀ fine.
Organize. Over.
Ó yí ẹ bóyá jẹ́ nìyẹn wàá gbà yìí.
Pẹ̀lẹ́. Gazọ́ lọ gazọ́ bọ̀, ọmọ owó mi ní wáìtì.
Sáré Kẹ́hìndé, come meet my baby.
Oh. Good afternoon, sir.
How are you?
Very good. Oh,
Mo kú o, kí leléyìí? Ọ̀kọlà ni mọ́mì mú wá sílé ṣá. Etí wo ló ń báyàn gbọ́? Kò tún ṣe làákàn o. Ìlà bíi ẹni téwé náà. Láéláé, mọ́mì ò lè fẹ́ kúkúrú sàǹbé yìí.
so good to see you.
I'm very happy to see you as well.
Thank you, sir. Hello.
Hello.
Hi.
Hi.
Hello. Mommy, ẹ mọ̀ kan, ẹ make ara yín comfortable.
Mo ṣe.
Kí ni kí n prepare fún wọn?
Anything.
Má worry, máa jẹ́ kó wọn.
Looks good.
Thank you.
I like it.
Ẹ jókòó.
Hello dear.
Ẹ make ara yín comfortable.
Ọmọ tí bí yẹn kí ló ṣe? Ṣé kìí ṣe pé bóyá ó ń nọ́ọ̀sì nǹkan kan?
Ọmọ mi ni kò sí nǹkan tó ṣe. Ó wà okay.
Daddy, ẹ bá wa tọ́jú mọ́mì wa dáadáa o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rí wọn yìí, àwọn nìkan la ní o. A dẹ̀ fọ̀rọ̀ wọn ṣeré rárá.
Kẹ́hìndé, fọkàn ara ẹ balẹ̀. My husband loves me. Kò dẹ̀ fi ọ̀rọ̀ mi ṣeré rárá.
Ọmọ mi, mo understand ẹ. Wọ́n ní tẹnitẹni tàkísà ń tàtàn. Mo dẹ̀ mọ̀ wípé you love your mom. She's in safe hands. Nǹkan kan ò lè ṣe é. Because we love each other.
Another question. Mo fẹ́ béèrè pé ibo gangan lẹ ti pàdé.
Ah, nǹkan ńlá ló mú mi rántí yẹn. Ṣé orí ńgbà tá a máa pa?
Jẹ́ kí n ṣàlàyé fún wọn. We met on Facebook and the rest was history.
Wow. So this internet love is real.
Ah, very, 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 very.
Oh. I'm so happy. I'm happy you are happy.
Thank you. Táíwò, o ò rí nǹkan kan sọ sí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀.
Mo ní àwọn questions tí mo fẹ́ bi wọ́n. Mo kàn fẹ́ jẹ́ kí Kẹ́hìndé parí interview ẹ̀ ni. With due respect, sir, mo ní questions 10 tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yep.
Number one, ọmọ mélòó lẹ ti bí àti wípé ìyàwó mélòó ló wà nílé yín presently?
No worry.
Okay.
Kò níyàwó ń sìn, ìyàwó ẹ̀ ti kú. Kánsà ló pa ìyàwó ẹ̀. Ọmọ mẹ́rin ló bí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, èmi nìkan ni ààyò tó ní. Àwọn ọmọ ẹ̀ àtẹ̀yin méjèèjì nìkan lọmọ tàbí báyìí.
Okay, not a bad biography. Secondly, ṣé mọ̀ pé tí ìjọba tuntun bá fẹ́ wọlé, ó máa sọ gbogbo àwọn aims and objectives ẹ̀ fáwọn aráàlú, àwọn nǹkan tó fẹ́ ṣe.
Sure.
Kí ni plans yín gangan fún mọ́mì wa?
Yeah.
A ní plans tó pọ̀. Díẹ̀díẹ̀ dára fẹ́ máa mọ̀.
Ẹ jọ̀ọ́ mọ́mì, kí ló ń ṣẹlẹ̀ gangan? Why now? Ẹ ṣe jẹ́ kẹ́ni tó lọ́rọ̀ sọ̀rọ̀. No, this is not right. Tẹ́ bá mọ̀ pé fẹ́ máa gbáwájú, ẹ fẹ́ máa gbẹ̀yìn, ẹ fẹ́ jẹ́ mouthpiece fún wọn, kò ní ìpẹ́ ní kémi àti kejì mi jókòó náà. Èmi ò láìkí gbogbo eléyìí o. Tábà bímọ rí, àti yàgbẹ́ líle rí náà. Èmi Èmi náà ti fall in love rí now, mo dẹ̀ mọ bó ṣe ń ṣèyàn. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ now. Tẹ́ bá dẹ̀ ti mọ̀ pé ẹ fẹ́ jẹ́ kó sọ̀rọ̀. I wish you long life and prosperity nínú marriage tuntun tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí. Mi lè sọ pé kí marriage yín dalẹ̀ nítorí presently ọjọ́ alẹ́ lẹ wà. Best of luck. Kí ló dé? Adé ń sọ gbogbo ẹ̀dẹ̀ ń gbà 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 gbà. Ah, kí ló dé?
Wo, ọkọ mi, má dà lóhùn. Ṣùgbọ́n àwọn méjì mo bí, èmi mo bí wọn, mo dẹ̀ mọ̀ wá wọn. Bó ṣe wà yẹn, gbogbo nǹkan tó sọ yẹn kò dénú ẹ̀ o. Ẹ ní.
Ẹ mo tẹ̀ rí pé láàárín kan ọmọdé ń ṣe é, àwa gbọ́dọ̀ blame ẹ̀, ó nífẹ̀ẹ́ ìyá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́mì, ẹ jẹ́ kí mi excuse yín so that ẹ lè bond dáadáa.
Okay, darling.
Ìgbà tán láwọn ò jẹun báyìí nǹkan.
Thank you. Mi mọ ó sì máa jẹun kó tó lọ, má dà lóhùn, ojú ń tì í.
Daddy, ẹ má tijú, ilé lẹ wà o.
Mi ò tijú, mi ò tijú.
Yes, sir.
Ṣé àmà wò yẹn tiẹ̀ bó ṣe máa ń wùwà títì ẹ̀?
Ibi tó kàn já mi lára nú àwọn ọ̀rọ̀ ẹ̀ tó sọ ni pé àní ọjọ́ alẹ́ wa ò ní dalẹ̀.
Ó ń ṣeré ni, ọjọ́ alẹ́ tí wàá máa dalẹ̀, á máa dàgbà, á máa dògbó. Àwọn ọmọ tiẹ̀ àti àwọn ọmọ tèmi wọ́n jọ máa pẹ́pẹ́pẹ́, àádẹ́fẹ̀yìntì bá a jẹ wọn mọ́.
Àmín, àmín díẹ̀, àmín, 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 ọmọdé ló ń ṣe.
Kọ́kọ́ ní ṣe wájàre ẹ̀ kò dẹ̀ lóò jẹun.
Yeah. Ẹ mo sọ owó lójú ọbẹ̀ tí máa ń jẹ. Tá bá close tán dáadáa wa mọ̀ rẹ̀ mi, mo ní sọ fún mi mind ugu tó wàá fi ẹyẹ àparò ro ẹ̀fọ́ yẹn.
Ẹ mo ní gù bọ́yá àparò ẹ̀mí mo bí mo ṣe máa gẹ̀ẹ́tì yẹn.
O lè lo ẹyin awó gbà ẹ.
Ìyẹn wà.
Èmi ò understand. Ṣé ẹ ti yà kọ́kọ́ pẹ̀lú gò wọn ni?
Ó máa fún àìlẹ́yìn kọ́ ṣèlú lọ́ka try.
Ẹ má yẹ kán lò, kí ló ṣẹlẹ̀? Ṣé 70 ló ń ṣe?
Ó yá, ó yá.
Mọ́mí, ẹ̀yin náà ẹ yọ̀gò láì ṣe pé ẹ fẹ́ ṣe farewell mama. Irú àwọn ògò yìí wọ́n máa ń lò fàdíwù. So ẹ smile, ẹ smile dáadáa.
Yé!
Kí ló ṣẹlẹ̀?
Take it easy, má ṣe wọ́n léṣe now.
Kí ni ẹ fẹ́ wọ ojú mi ni?
Wọ́n máa wà okay.
Ó fẹ́ fọ́kọ mi lójú ni.
Ẹ má bínú mà. Make up. Ẹ má lọ ṣe nǹkan tí mi ò rán yín o. Ṣé gbọ́, ibi ìlà yẹn ni mo ní kẹ́ conceal, kẹ́dẹ̀ mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ṣó ti yé yín? Because nǹkan tó tán kọ síbẹ̀ yẹn pọ̀ gan. Ẹni tó dẹ̀ kọ kò ní handwriting, mi wà zigzag. Ìkan wà tó crooked, mo wò wọ́n closely ni. Ṣé ò ń gbọ́ nǹkan tí mo sọ? So ẹ máa wá lo foundation, concealer, ẹ mix ẹ pọ̀, ẹ lè conceal gbogbo àwọn ìlà yẹn, ojú yẹn á smooth. Because àfi bí ẹni tó fẹ́ ṣe ọ̀nà. So ó máa take care, ẹ take care easy. Yeah, that's it. Step dad, you be fine. Ẹ̀yin náà gbọ́rùn sókè. Mi ni ó ṣe make up irùngbọ̀n wọn fílẹ̀ bó ṣe white o. Ó yá, ó yá, ẹ bá ti ṣe tán, ṣe personal ẹ̀yọ kan fún mọ́mì.
Ẹ bá mi ẹ bá mi process.
Ní sùúrù. Ah! Ó yá mọ́mì, ẹ̀yin náà ẹ̀ kọ́. Èmi ò láì bẹ̀ ṣe ń ṣe. Kí ló dé? Ṣé ti dàgbà jù bẹ́ẹ̀ lọ ni? Ó yá, ẹ lọ.
Yeah.
That's it. Okay, so step dad, it's time. Ẹ yọ kí ni ẹ̀yàn wọn. Yeah, that's it. Má bọ̀. Ẹ bọ́ síbẹ̀. Kí ló ṣẹlẹ̀ mọ́mì? Kí ló dé? Èwo ní gbogbo àwọn love Yẹmí my love and time yìí? Kí ló dé táwọn náà ṣe bí set Thompson? Ẹ dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Mi ò láìkèlè ẹ̀yẹn bọ́ báyìí.
Ó yá.
Ẹ má lọ dúró sẹ́, téèyàn bá ń ya fọ́tò èèyàn ń block náà. Ẹ ti ń block náà máa dúdú. Ẹni tá fẹ́ kán funfun kán má dúdú. Kí ló ṣẹlẹ̀? No, ẹ má bẹ́ẹ̀. Ah, step dad, ẹ ṣe dáadáa. Ẹ fẹ́ rí nínú fọ́tò yìí.
Rẹ́rìn rẹ́rìn sí.
Ẹ ní sùúrù. Ẹ mo like eré. Mo like eré.
Okay.
That's it. Ẹ tún fún wọn lẹ́yọ̀kan sí.
That's smile.
Ẹ wo nǹkan, èmi ò, ẹ ti bend jù, ẹ dúró, ẹ dá dúró.
Okay.
Èmi ò láìkèlè. Mọ́mì, kí ló ń ṣe yín náà? Ẹ fọwọ́ síkùn, ẹ fọwọ́ síkùn. Ṣé ẹjọ́ ọmọdé ni? Ah. Ẹ kàn dá dúró ti yín pé ọ̀tọ̀ lórí, ẹ fi ṣọ̀tọ̀ lórí.
Okay. Okay.
Ẹ má dì wọ́n mú kọ́, ẹ kàn ṣe báyìí, wọ́n kàn ti tó.
Ah, ẹ ní sùúrù.
Okay, so nǹkan tá a máa ṣe ń sìn, àwọn náà ti ya personal. So mò ń wò pé bóyá ká ẹ dìde.
Ká dìde.
Ẹ jọ dúró pọ̀, ẹ má tún so mọ́ra yín o. Ilé ayé ò tó yẹ, ẹ kọ̀ tọ́ ní kẹrin, ẹ kàn bend lẹ́gbẹ̀ẹ́, ẹ̀yin ẹ kọ̀, daddy ẹ̀yin kọ̀, ẹ lè manage. Mọ́mì, ẹ ti wà happy jù. Téèyàn bá ti rẹ́rìn jù picture, at the end of the day, ẹ mọ̀ pé ẹ ti ń dàgbà, gbogbo bí máa rojọ́. So you need to have a straight look.
But kò yẹ kó sad náà.
No, only straight look ni ó máa jẹ́ kí picture yẹn bright.
Okay.
Do it. Go ahead. Okay, so now, nǹkan tí mo expect, daddy, ẹ̀yin ẹ̀kọ́ ẹ̀yìn, ẹ jẹ́ ká ṣe guess who, because a tún fi lè hide ojú wọn.
Ó ṣe ìdá nǹkan tá a bá gbé pamọ́ ló máa ń níyì.
That's it.
Àwọn ọ̀rẹ́ mi ọlọ́tẹ̀dẹ̀ ni wọ́n, mi fẹ́ kán lójú ọkọ mi.
Ẹ wò, so a máa kọ́kọ́ guess who.
Okay.
Mọ́mì ti tó.
Ṣé kí mo lè dín
Ṣé ẹ ti ready?
Lọ báyìí.
mú? Ṣé mo lè fọwọ́ sí i lára?
Kò ń ṣe dandan, ẹ jẹ́ kán dárí bí posture ẹ̀yìn wọn ṣe rí pé wọ́n high jù. Ó yá, lọ báyìí. Yeah, one shot. Mọ́mì, one shot. Ẹ ti rẹ́rìn jù, relate you. One shot. That's it. We wrap up. Ó yá, make up artist ló lọ́wọ́ yín.
Ó máa fún ìgbọ̀n ṣá.
Ẹ má worry, ó máa fa máa ṣe tó máa nice.
Ohun tí n bá ń fẹ́ Ní kẹ́ ẹ mọ́ bá mi fẹ́. Àfẹ̀mí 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 ohun tí ń bá ń àní kẹ́ ẹ mọ́ bá mi fẹ́.
Bá fẹ́ ni kẹ́ ẹ sọ, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣẹfẹ́ ni ẹ sanwó yín o.
Àfẹ̀mí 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 àfẹ̀mí
Ẹ aláyọ̀ tó máa ló mọ̀ ọ̀yàn, aláyọ̀ gbogbo támínà ṣé òun mọ̀ ọmọ ni kó bẹ́ẹ̀ ná ó pọ̀.
mọ̀rí o lẹ́mí àmọ̀rí bámúbámú ni mo yó mi ò mọ bébí pamọ́ ẹni.
Ẹ dáhùn owó.
Bá bínú, a máa wó yín náà ní máa.
Kí ló ṣẹlẹ̀? Owó yín ò tún pé o. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ń jẹ mí lówó ni, èmi ò láìkí gbogbo eléyìí.
A máa ẹ manage, ẹ manage, ẹ manage, ẹ máa àjọ wa náà ni.
Ẹ wà ẹ ṣáà ń tajà, ẹ ń tànà, ẹ ń tà, ẹ má yẹ kó di wèrè, ẹ má yẹ kó di wèrè o.
Àjọ wa náà ni, àjọ wa ni, màmá, àjọ wa ni, àjọ wa, àjọ wa ni.
Ẹ má yẹ ṣé yẹn nígbà tí yín ni ṣé bẹ́ẹ̀ máa wo nìyẹn? Kò sí wàhálà, ẹ má yẹ kó di wèrè o, ẹ má yẹ kó di wèrè o.
Kò sí wàhálà, kò sí wàhálà, màmá, kò sí wàhálà, àjọ wa.
Alpha àlàyé tó ń kọ̀ọ̀kan ṣẹ́ wàá pa kò sí wèrè, kò sí wàhálà.
Àgùntẹ̀tẹ̀ àgùntẹ̀tẹ̀ wọn ohun tó bá wù wọ́n ní kí wọ́n sọ.
Ṣé ẹ ti ra tí ó wà ń bẹ̀?
Tèmi yé mi,
Alpha bàbá, kí ló ń bọ̀?
Mo wí mo sọ o.
Rọra rọra sún sẹ́yìn sùn ló ń tiẹ̀ jáde jáde tán yí tán jáde tán wàá ṣeré jáde tán jáde tán.
Bẹ́ẹ̀ bèrè lọ́wọ́ mi máa rí wí.
Lọ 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 ẹ sún fún yí fún yí fún tán yí tán yí tán yí tán
Bẹ́ẹ̀ bèrè lọ́wọ́ mi máa rí sọ.
yí tán.
Torí bí ìdí pàtàkì kan ò sí obìnrin tẹ́rí yẹn kì í jẹ́ kú mọ́lú.
Ìlàjì yẹn máa bójú ẹ̀jẹ̀ Ọlọ́run Ọlọ́run máa.
Sparrow Alpha. Kí ló dé? Ó dé gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ mi láti bí ọ̀sẹ̀ 2. Ẹ sanwó kankan nù ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ wá àti Jagate? Kí lèmi fẹ́ fi balance account lọ́dọ̀ àwọn ọ̀gá? Kí ló ń ṣẹlẹ̀ gan?
Wà kí lórúkọ bèbí iná? Kẹ́hìndé àbí kí ló ń yẹ tó bá wọn kó tẹ̀yìndé òun ló mọ̀. Wà èmi ò ń ṣẹgbẹ́ ìwé ní gbogbo ohun máa calm down now.
Èwo lọ̀rọ̀ ẹgbẹ́?
Àwọn àfọ̀hún lẹ́fẹ̀ẹ́ mi now tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ next time ọmọ bóyá máa tó lẹ̀ tó máa yí létí mi dáadáa.
Ọ̀gá dé fẹ́mi lówó jàre.
Kí ló ṣẹlẹ̀? Kí ló burúkú àwọn tó bí ẹni? Kí ló bá mọ̀ yẹn fà náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ mi láti bí ọ̀sẹ̀ 2 nsìn. Wọ́n ò dẹ̀ sanwó. Mo dẹ̀ sọ fún wọn pé kí lèmi fẹ́ fi balance account. Wọ́n fẹ́ kó bá mi ni.
Nísòro nísòro, kan ló sọ ń sìn pé àwọn Sparrow ń jẹ́ lówó tíkẹ́ẹ̀tì láti gbà wo?
Wọ́n jẹ mí lówó láti bí ọ̀sẹ̀ 2.
Ọmọ pẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ wá wọ́n ṣọ̀fọ̀ lẹ́kẹ̀jì ẹgbẹ́ kún kí tiẹ̀.
Sparrow, kí ló dé? Olóògùn ni ẹ ní.
Wá èmi ò fẹ́ gbogbo mi.
Olóògùn ni ẹ ní.
Wá bójú ẹjẹ́ o. Wá dúró èrè ní yá ni. Àgbò yẹn bá wọ́n tó bọ̀ mi.
Orí ẹ̀
Ó pọ̀ náà o. Ọlọ́run pọ̀ náà.
Ẹ ṣé wọ́n fẹ́ wọnú mi?
Máa bá tiẹ̀ jẹ́. Máa bá tiẹ̀ jẹ́.
Ẹ ṣé lè dá mi ní kó wá wọnú mi?
Kò sí ọmọ tó mọ̀ mọ̀gbà tó jẹ́.
Àjọ tó lọkùnrin wa.
Ìwọ kò sí wèrè.
Wàhálà ìgbọ́dọ̀ máa jọ́ obìnrin lọ.
Ojú inú agbọ́sí. Ojú inú agbọ́sí kò sí wèrè.
Wà á bá wọnú.
Ẹ máa ṣe bàbá.
Aṣọ ìlè bí nà.
Ẹ máa fèlà ní à kò sí wèrè.
Wọ́n má ṣe òun yẹn máa bùkà bùkà
Ọ̀rọ̀ gbọ́ ọmọ pẹ́ jù wọ́n lẹ̀.
ojú náà kò yẹ ojú náà.
Kò sí wèrè. Ojú inú agbọ́sí. Ìyá yín.
Ẹ ṣáà máa wà bó ṣe wù mí.
Ẹ máa gbà mí kẹ́ ẹ, ìfẹ́ ìsinmi ẹ máa gbà mí kẹ́ ẹ. Kí ló ṣọmọ yìí? Bàbá ìdí ara ẹ̀ kò gbowó lọ bá wa. Títí ń gbọ́ sí bí nínú. Ó yá máa lọ máa ṣiṣẹ́ ẹ lọ. Gbé bọ́ọ̀tì, mo ní kó gbé bọ́ọ̀tì lẹ́yìn kó ṣiṣẹ́ kó gbowó lọ.
Ṣé kí n gbà?
Ó yí ẹ bẹ́ẹ̀ yẹn. Ó yá fò. Gallant! Gallant! Ẹ bá tún gbẹ.
Ṣé kí n gba bíbà?
Ókè. Ó dà.
Ṣé kí n gba bíbà?
Gbàgbọ́ lọ́gbà já tíkẹ́ẹ̀tì sí ti ẹjọ́. Má já tíkẹ́ẹ̀tì lọ. Wàláì máa mú ìyá ẹ̀. Bàbẹ́.
Kẹ́ni, bó ṣe ń ṣe mí yóò dáa o. Ẹ́ tá bá fi 20 ọdún ṣọ́pá, ọjọ́ gan-an la fẹ́ fọ̀. Mo dẹ̀ ń sọ fún láì jọjọ ẹ pé kó tiẹ̀ wo side mi. Ẹ́ mi ò mọ nǹkan tí mo lè ṣe fún ẹ tó lè fi believe mi pé I'm not here for jokes. Mo mean business. Just one day, kò kọ̀ fún mi pé kàkọ́ lọ fún date, ó dẹ̀ ń post mi, ó ń post mi.
Sànjọ́, mi ò post ẹ̀ now. Why tó fẹ́ kí n máa feel bad? Àti pé mo ti sọ fún ẹ, mo ní mo wà very busy ni and kò yẹ kí n pòwe yìí, but jẹ́ n pa fún ẹ kó lè understand. Òkè bí ni ò jẹ́ ká rí tọ̀hún. So má bínú sí mi ṣùgbọ́n.
Kenny, regardless, eh? Just pity this poor boy in front of you. Eh? Just a date.
Okay, so now o ti fẹ́ jẹ́ kí n máa feel bad. All right, just a date. It won't hurt anyways, will it?
No.
Okay, so ìjọ́ wo ló fẹ́?
For real?
Yes.
Okay. Oh, sorry, mo promise you, oh, never regret.
Mo ti gbọ́.
Eh, báwo wà ní ṣe weekend ńkọ́?
Ṣé kò ti wá yá jù?
Ah, wo kò yá rárá, kò yá. Ah,
All right, Saturday ńkọ́?
ah, that's fine. It's fine by me.
All right, no problem.
Ó ti gbà nìyẹn.
Yeah, deal.
Ṣe ẹ báwo ni? Ṣé mo lè hug ẹ?
Hug. Okay.
Ṣe.
Mummy, àforí fóònù ṣáá. The rate ẹ ṣe máa ń tẹ fóònù yìí gan ojú tàwa ọmọ kéékèèké yìí lọ. Orí fóònù lẹ bá wà látàárọ̀ dalẹ́. Ẹ́ ah, tí ni mo rí rí o, àgbàlagbà tí ni mo rí rí. Àwọn àgbàlagbà báyìí, Bible ni wọ́n máa mú red biro dání ni wọ́n máa underline àwọn ọ̀rọ̀ Ọlọ́run, fóònù ni.
Jọ, ṣé kí n para mi ni? Kí ni mi bá ṣe? Ìwọ àti kejì ẹ máa ti jáde látàárọ̀, ó dalẹ́ kan tó dé. Fóònù yìí òun mo fi ń keep ara mi company. Tí bá tẹ̀ títí tó bá sún mi, màá bọ́ sí orí TV, màá wo movie. Kí ni kí n ṣe? Ah ah, irọ́ o.
Ẹ̀yin dẹ̀ mọ̀, ẹni bá dẹ̀ gbọ̀bẹ̀ yín sọ̀rọ̀ sí wọn á rò pé ní app púpọ̀ ṣe fẹ́ díjú Facebook àti WhatsApp lọ.
Wo adé mi lásán, wo handful ni, wàláì.
Olólùfẹ́ mi o, olólùfẹ́ mi o, ó bá gbé mi sáyà, máa dúpẹ́. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, tó bá gbé mi sáyà, máa dúpẹ́.
I'm fine.
Just have this.
Ah. Ejire.
Good afternoon, sir.
Good afternoon. How are you?
This is beautiful.
You have not seen anything. Have this.
Kí leléyìí?
Kí ni yẹn? Oh, wow! iPhone 14 Pro Max. Ah!
iPhone.
iPhone ni o.
Oh, thank you. iPhone. This is huge. Ah, ó mà ṣe wọn ọkọ mi. Thank you so much. Really ti pọ̀ jù.
But you don't need to thank me. Àkọ́kọ́, mo bẹ̀ Ọlọ́run kó fún mi ní obìnrin alálùbáríkà. Ó dẹ̀ pèsè ẹ̀ fún mi. Àjọṣe wa abẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbéga dẹ̀ ń dé bá ọrọ̀ ajé mi. Mo di ọlá rẹ̀ wájú. Ọlá mi ò padà sẹ́yìn. Ah, ó deserve ohun tó ju eléyìí lọ. And you have not seen anything yet. Things are coming. Àwọn kankan ń bọ̀ tó pọ̀.
Ah, ó smell nice. Àmọ́ ṣé mọ́mì máa lè lo iPhone ṣá? Zọ́n ní mọ̀ tẹ́ o.
Ẹ ṣe, ẹ fìyàwó mi lẹ̀, ẹ jẹ́ ó tẹ̀ ń tẹ̀kùtẹ̀, òun ni mo rà á fún.
Oh, nice, oh, nice, oh, nice.
Táíwò, Kẹ́hìndé ńkọ́?
Ah, ó ti lọ síbi iṣẹ́ ní garage tó ti ń ṣiṣẹ́.
Òun ti lọ bí iṣẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Anyway, no problem. My dear, kó gbogbo àwọn nǹkan wọ̀nyí wọlé.
Okay.
Mo wá gbé ẹ jáde ní à ń jáde.
À ń jáde.
Yep.
Hey, ó ṣe ọkọ mi o. Ó ṣe mo dúpẹ́ o, mò ń bọ̀.
Congratulations, mommy.
Thank you.
Tètè oko, make sure kó mú swimming trunk ẹ o. Elégùṣì là ń lọ, Elégùṣì beach. A lọ kan ludo. Ẹ̀yin náà ní láti celebrate màmá yìí.
Ah, ah, mind.
No problem. Fún ìwọ àti ìkejì ẹ.
Ẹ ṣé gan, daddy, ẹ kú ànáwó sí wa.
Kò tọ́pẹ́.
Thank you, sir. Ẹ mo fẹ́ lọ mójútó mọ́mì kọ́ máa lọ wọ kọ́lọ́ra ayọ̀ tẹ́ mọ̀ pé wọ́n rí lè mọ́ra mú. Ẹ jẹ́ kí n yọjú sí wọn. Yes, sir.
Ẹ̀rù rẹ̀ bà mí o. Táyé lolú, ẹ̀rù rẹ̀ bà mí o.
Kẹ́hìndé, ó mí pé irú bọ̀bọ́ yìí ni wọ́n ask out for weeks now. Ṣé kìí ṣe pé wọ́n ti gbé àwọn bọ̀bọ́ yìí wọ́ṣà? Irú eléyìí ń toast ẹ̀.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah, ṣé mi ò ń ṣèyàn ni? Ṣé mi ò fine tó ni?
You know you're a very beautiful lady and I keep telling you. Mo kàn wá surprise pé anyway, irú iṣẹ́ wo ló ń ṣe àti pé irú mọ́tò wo gangan ló wà?
Well, telecommunication company kan ló ti ń ṣiṣẹ́, ọ̀gá dẹ̀ ní níbẹ̀ o.
Oh, I see.
Ẹ àti pé tí mọ́tò yẹn, ṣe mọ̀ pé mi ò mọ mọ́tò dáadáa, but mo mọ̀ pé ó ní wọ́n ní exotic car àti SUV kan. Mo ṣáà ti rí méjèèjì pẹ̀lú ẹ̀rí.
Oh, nice. Telecommunication company. Okay. Ṣe jẹ́ kí n tún wọlé ẹ̀kan sí náà.
Ah, ó rí pé fine boy ni.
Fine boy bíi ti báwo? Má má jẹ́ kán fi fine boy kó ẹ lómi ọbẹ̀ lọ. Mo kàn fẹ́ bẹ́ẹ̀ fojú inú wo ni. Mo mọ̀ pé nǹkan tí àgbàlagbà bá rí ní ìjókòó, tọmọdé bá nàgà tó dúró kò lè rí. Nǹkan tí mo try láti ṣe ni.
Ah, ẹ wo bí bọ̀bọ̀ yìí ṣe fine. Bẹ́lẹ̀ yìí ò bá jókòó ẹ̀ ní. Ah, ajálẹ̀ ẹ̀ ní. Look at his lips. Báwo leléyìí ṣe fẹ́ kú lórí Kẹ́hìndé náà? Ẹ dúró náà. Mọ́mì mi máa ti rí soulmate. Kẹ́hìndé náà ti fẹ́ rí soulmate báyìí. Ṣé orí ọkùnrin ìdajì bí Fúnṣọ́ ni mo máa jókòó tì ní? Ká tó sọ̀rọ̀ kan rárá, a máa sunkún níbi egbére. Èmi kọ́ lè máa já sí kọ́tà tó. Alátiṣe mi ló máa mà ti ṣe ara ẹ̀.
Wá, mo bá àwọn tó bá ti pupa lọ́kùnrin náà. Well, you lè má ní choice. Anyway, gbà, tẹ́ bá ti fẹ́ lọ fún date, kàn jẹ́ kí n mọ̀, ṣó ti yẹ, because màá lè bẹ kí a lè mọ̀ pé ìkejì ẹ náà wà around, a lè mọ̀ mi.
Ah, ó dẹ̀ dá, ó dà tó bá lè bá mi kí.
Àbí kò wá òkè bẹ́ẹ̀?
Ó wà òkè, ó wà òkè.
No problem. All right.
Táyé lòlú, àfẹ̀mí àfẹ̀mí, ìmọ̀ ara ẹni nìkan, ó ti pọ́n mọ́ ẹ.
Ẹ má bínú pé mo steal time yìí láti bá yín ní conversation yìí.
Mi ò lè bínú gbà tó lọ fẹ́ rí mi pọ̀rọ̀ wà. Tẹ́lẹ̀ náà mo ṣe wá kó wá sọ nǹkan tó bá fẹ́ sọ.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, mo nífẹ̀ẹ́ yín gan. Ìdí tí mo dẹ̀ fi nífẹ̀ẹ́ yín ò ju pé ẹ̀ ń tọ́jú mọ́mì wa.
She's my wife. Kí ló tí mi ní tọ́jú ẹ̀?
Ẹni tó bá dẹ̀ ti ń tọ́jú mọ́mì wa, ó ti di dandan kí n nífẹ̀ẹ́. Because mọ́mì wa bọ́ ṣe wà yẹn, she is everything to us. Àmọ́ mi ò wá ní wo dúdú ìfọ̀n kí n họra dé egun ló fi jẹ́ kí n máa bá yín sọ̀rọ̀ tí mo ń bá yín sọ yìí.
Mo ń gbọ́.
Ǹjẹ́ ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ mọ́mì wa pé kí ló dé tán fi ń jẹ́ Yétúndé?
Ṣé ìyá yín jẹ́ Yétúndé ni?
Ẹ mọ̀ pọ́n jẹ́ Yétúndé?
Ìyá yín ò sọ fún mi pé òun jẹ́ Yétúndé. Nǹkan tó orúkọ tó pè fún mi nígbà tá a bẹ̀rẹ̀ ni pé òun jẹ́ Dọ́lápọ̀, àti pé mo tẹ̀lé má máa forúkọ pé òun pé ìyá àbèjì yẹn ní gbogbo ayé mọ̀ òun sí. Kò tí ẹ fà sọ fún mi pé òun jẹ́ Yétúndé.
Ṣẹ́rí, Yétúndé yẹn ò ní bó ṣe jẹ́. Àmọ́ ibi tí mò ń lọ gangan kọ́ nìyẹn. Secondly, ǹjẹ́ bí mọ́mì wa pé irúkú wo gan-an ló tiẹ̀ pa dáàdì wa?
Ẹ ó dà pé ó sọ late husband òun o, ó wà slightly hypertensive, pé hypertension ló pa. Wọ́n á ní o sorry, kí nìyẹn killer ni, anytime ló lè pa anybody, kọ́lọ́run má jẹ́ ó pa wá. But àwọn èèyàn manage ẹ̀, but kọ́lọ́run ṣàdúró tìyàn. Hypertension kì í ṣe nǹkan tó dáa.
Hypertension náà ló lè parọ́ mọ́ because mọ́mì máa ń parọ́ gan.
Ìyá yín ń parọ́?
Ẹ sà, nǹkan kan ṣo tó bá yín ajá mọ́mì jẹ́ nìyẹn.
Ìyá àbèjì máa ń parọ́.
Gidi. Ẹ wò, wọ́n máa ń parọ́ bọ̀ wọ́n ò ní gbé sójú. Àwa tá a mọ̀ wọ́n la mọ̀ wọ́n. But that's not even the point. Hypertension kan ló pa dáàdì wa o.
Kí ló pa?
Ṣe. Mọ́mì wa ò jábọ́ rárá lẹ́yìn ìyá wọn. Wọ́n á jábọ́ tó 16 times.
Ìyá àbèjì?
Bẹ́ẹ̀ni.
Ó jábọ́ lẹ́yìn ìyá tó bí. Ẹ́ dododo. Sáì burúkú nìyẹn nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ọkùnrin ló ń jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, tó bá dàgbà tó bá má rì, ìyàwó máa kú mọ́ lórí ni. Tó bá dẹ̀ jẹ́ obìnrin ni ló ń jábọ́ lẹ́yìn ìyá ẹ̀, tó bá dàgbà ọkọ á máa kú mọ́ lórí ni. Mo kẹ́ran, àbí yẹn ló ṣokùnfà ikú bàbá yín?
Bẹ́ẹ̀ ni sà. Kí wàá máa wò ó, dáàdì wa tún ní ọkùnrin tó pẹ́ jù. Wọ́n tiraka ẹ̀ nítorí àwọn nìkan ni wọ́n pẹ́ kan tó di pé wọ́n kú. Lẹ́yìn ìgbà tí dáàdì wa tún wá kú, mọ́mì wa ti gbìyànjú ọkùnrin. Wọn ò gbìyànjú rárá, wọ́n ti gbìyànjú ọkùnrin mẹ́rin. Gbogbo wọn kú ni o.
Yé! Excuse me. Gbogbo àwọn ọkùnrin tí ìyá yín fẹ́ lẹ́yìn ikú dáàdì yín, gbogbo wọn náà tún kú.
Wọ́n ti kú. Stepdad, mo wá wò yín títí títí mo wo sàákún yín. Mo wò pé àbí ìlà tó wà lójú yín ló sì gbé yín dúró di time yìí. Àbí wọ́n ṣe gbẹ́kúdè fún yín nínú ìlà yín ni.
Ṣé pé n bá ti drop?
Dáàdì, tẹ́ bá ń gbọ́, ó ti lọ. Ẹ̀yin ni.
N bá ti kú.
Lọ́wọ́ kan. Wọn bá ti máa dáṣà fún yín, wọ́n máa sọ pé ó ti lọ.
Dọ́lápọ̀, àbí Yétúndé ni kí pé torí mi tẹ́ mọ́ tó gbẹ ti bá mi báyìí. Ìyá àbèjì yóò dẹ̀ sọ fún mi. Àá pa ni màá lóbìnrin yìí o.
Mọ́mì ló nìyẹn.
Ìyá àbèjì ò dẹ̀ sọ fún mi. Hey!
Ẹ take it easy, daddy.
Ah, Ìyá yín fẹ́ kí n kú ni.
Kò wá yé mi ibi tó fi rú mi lójú nìyẹn pé ọkùnrin ò lè máa tọ́jú yín báyìí, kó máa múnú yín dùn, kẹ̀dẹ̀ sì fẹ́ jẹ́ kó kú.
Ha!
Daddy.
Yorùbá sọ pé kòkòrò tó ń jẹ̀gbá ìdí ìgbà ló wà, bí kulé ò bá pa ní wọ́n ní tòde ò lè rí nípa. Níwọ̀n tí mo love, so bí mo ṣe nífẹ̀ẹ́ tí mo ń tọ́jú ẹ̀ tí mo wà pẹ̀lú ẹ̀ yìí, the best fóun ni pé kémi kú.
And tí wọ́n bá ti ń di pé wọ́n fẹ́ máa bẹ̀ yín, àdàkẹ́ má gbẹ̀bẹ̀ o.
Ẹ ń táyà mi ń já fún náà nìyẹn pé tí n bá gbọ́rọ̀ yìí kalẹ̀, ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ló máa bẹ̀rẹ̀ síbẹ̀.
Àmọ́ mi dẹ̀ mojú àánú ṣe gan. Ẹ̀yin ni kẹ́ ẹ dúró lórí ọ̀rọ̀ yín.
Ó ti wà láàrin ikú àtàyè, ẹ̀bẹ̀ work mọ́.
Á dẹ̀ dá kí ẹ bá wọn sọ̀rọ̀ yẹn nígbà tí Kẹ́hìndé ó sì ń bẹ̀. Because òun náà máa máa bá wọn bẹ̀bẹ̀ ni. Ẹ jẹ́ kó jẹ́ mi nìkan ni mo máa wà ń bẹ̀.
Mi ò ní jẹ́ kẹ́ni bọ́dí wà bẹ́ẹ̀ kọjá àwọ̀ nìkan.
Ṣé sir.
Màá dẹ̀ make sure pé ó bẹ̀ mí títí bá mi ò ní gbọ́.
Ṣé sir.
Ah, kí ni mo ti fẹ́ gbọ́? Ṣé tí màá gbọ́ kí n lọ kú? Ah!
Mi ì tiẹ̀.
Ah!
Ikú yín kò yẹ lásìkò yìí.
Ó ṣé mo dúpẹ́.
Ikú yín ò yẹ lásìkò yìí.
Ó ṣé mo dúpẹ́.
Yes sir.
Ọlọ́run á dúró tì ẹ́.
Ṣé sir.
Ó ṣé mo dúpẹ́. Thank you very much.
Yes sir. Yes sir. Ṣé gan.
Thank you very much.
Yes sir.
Ó yá, send account ẹ, mo need láti fún ẹ ní nǹkan.
Ah.
I'll give you something. No, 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 no.
No, nítorí owó kọ́ ni mo ṣe sọ gbogbo eléyìí o.
No, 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 èmi appreciate ẹ ni.
Ah, ẹ sà, ẹ máa ń jà fún humanity ni. Ìfẹ́ tí mi lè gbọ́kú yín kí inú mi dùn, nǹkan máa ṣe mí náà tí.
Táíwò, nǹkan tó wá ṣe fún mi yìí is even bigger than money.
Yes sir.
Tí bá ní kí fún ẹ lówó ni, gbogbo ìgbésí ayé mi wo property máa ní kán will fún ẹ.
Ah, yes sir.
Ṣùgbọ́n tó fẹ́ gbọ́, mo ti mo ní níwọ̀n bàbá mi gbà bẹ́ẹ̀.
Ẹ ṣé sir, ẹ lè bá mi sọ̀rọ̀ tí wá sílẹ̀.
Ó ṣe Táíwò.
Ẹ ṣé sir.
Thank you.
Yes sir.
Ó ṣe. Má sọ èmi wo, má sọ pé ó bá mi sọ̀rọ̀ o.
Ah no, yes sir. Ẹ ṣé sir.
Kò tiẹ̀ rántí tíyá tó dẹ̀jẹ̀ lé lórí. Àfẹ̀mí àfẹ̀mí jẹ́ kó
Táíwò, Kẹ́hìndé tiẹ̀ ń kọ́, ó ti pẹ́ tá a ti rí o. Ibo ló lọ?
Ọ̀ má dá lóhùn. Bí ó ṣe jẹ́ ká bá Kẹ́hìndé ṣọ̀rẹ́ nìyẹn. Ojú owó òṣì.
Ẹ̀fọ́ ní ṣá. Èwo la rí ìyá rọmọ? Kí ló dé? Ó ti lọ bí iṣẹ́. Ẹ fi sílẹ̀. O ẹ fẹ́ bá èmi àti Kẹ́hìndé mi ṣọ̀rẹ́ àbí? Kẹ́ lè dárín wa rú.
Ah, honestly, line of thought ẹ crazy gan o.
No way.
Don't mind her.
Kí la gbé kí lójú? Kí la fẹ́ dáàrin yín rú fún? For what?
For whatever reason, you know.
Òjòwú ni ẹjọ́.
Ìwọ ló mọ̀.
Hey, babes. Are you thinking what I'm thinking? Ṣé ti gbà pé next week ni birthday mi ni? Well, what's going to happen now?
A ti ẹ̀ máa celebrate ẹ̀ náà ni, a máa celebrate ẹ̀ as usual náà ni now. Ó dẹ̀ tún gègé sẹ́yìn.
Nígbà tí ò ń ṣe ìpè yìí tó fẹ́ ṣe last nìyẹn.
Just a few guests.
Well, something new is happening.
Okay.
And I've been thinking, mo ń rò báyìí, mo ń rò báyìí, I really don't know what to think. Mo ti sọ̀rọ̀ Saheed fún yín, that politician.
Oh, yeah, Saheed.
Ó ń disturb mi, ó sọ pé òun fẹ́ gbé mi jáde lọ́sàn-án kó tó dìrọ̀lẹ́ tá máa ṣe get together.
Okay.
But I'm thinking that no, mi lè jẹ́ kó gbé mi jáde because tó bá gbé mi jáde, kí mo fẹ́ sọ fún Sọjí pé mò ń lọ. So I'm thinking, èmi rò pé kí n má lọ o, ó ń disturb me but.
You funny ṣá. Ó ṣe ní lọ. Irú ọ̀rọ̀ wo nìyẹn? No, what are you saying? Wá, ṣé Sọjí gan ti forúkà sí ẹ lọ́wọ́ ni ṣó ti fẹ́ ẹ? Èèyàn mọ ibi tí ire wà náà. Mo dẹ̀ gbọ́ pé bọ̀bọ̀ Saheed yẹn máa ń yàwó dáadáa. At all at all na him bad. Bó tiẹ̀ ṣe thanks for coming. Mo mọ̀ pé ó máa yọ.
Yeah, because tá bá jáde, mo feel pé ó máa ṣe shopping, ó máa ṣe a lot of things. Kí n má dẹ̀ lọ miss out. He might even do shopping for you girls, as in NTR.
Right.
No, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ really need shopping yẹn. Èmi kọ́, ẹ̀yin lẹ really need.
Well, well, well. Sadiqi. Ọgbọ́n o ti gbọ́n jù. I'll go with your plan.
You guys cannot think, and that's why I'm here for you.
Gbẹ̀nu sàn, o ti proud jù, o proud.
Is that pride? Yeah?
Jọ̀ọ́, jẹ́ kí n rí enter.
Ṣé kò sí?
Kò sí, ó kàn wá very important ni.
What's that now? Kí ló fẹ́ rí níta fún? Àwọn mẹ́ta la wà ń bí báyìí. Why are you calling her aside? Ìjọ́ wo ló di pé ká máa pẹ̀rẹ̀ wa bọ́ síta?
Ọgbọ́n àbòsí ni. Whatever you have to say, say it.
Oh, oh, wait. Is it what I'm thinking? Ó fẹ́ plan surprise fún mi, ìwọ mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. Oh, see, don't bother. Ẹ má pera yín síta, ẹ sọ́n bí báyìí. Don't worry, má ṣe act surprise níjọ́ yẹn náà.
No, Bukky, wọ́n má worry. O kò yẹ kó sínú fíìmù yẹn náà. Àbó mọ̀.
Eh. Ṣó really need ṣá? O lè text ẹ. Anyway, má stress me. Come.
You're proud.
I am not.
Okay, I'm bored.
I'm just.
Ẹ ṣáà plan ẹ̀ dáadáa o.
Kí
Tó ń wọ́ mi bí ẹran tó ń mú lọ́jà.
Báwo ni mi ṣe ní wẹ́? Ó ṣe máa encourage Bukky bẹ́ẹ̀ yẹn. Ẹ́ ó mọ̀ pé Sọjí máa ní plans fún lọ́jọ́ yẹn.
Jọ, ṣé torí ẹ̀ ló ṣe wọ́ mi síta bẹ́yẹn? Torí Sọjí ló ṣe wọ́ mi bẹ́yẹn? Kí ni big deal? A lọ síbi tó fẹ́ lọ, á dẹ̀ padà dúró fún surprise ẹ̀ tó máa ń ṣe. Gbogbo cake tó máa gbé wá gan máa ti le, but then á ṣe surprise ẹ̀ fún.
Ah, now. Taiwo, now you know that this one is different.
How?
Ah, Sọjí sọ pé òun fẹ́ propose lọ́jọ́ yẹn ni now. Yes, ó ní tóun bá tún propose tán after birthday àwọn tó máa lọ Santorini.
Sọjí fẹ́ propose?
Yes now.
Ah, wow. Such a good news.
Encourage ẹ kó máa lọ bò mí bẹ́yẹn.
How nice. But tán bá propose yàn náà tí ò bá lówó, bí ìgbà téèyàn ṣorí burúkú ni. Yeah, it's not nice. Yeah, bó mọ nǹkan, máa make sure pé mo sin lọ sọ́dọ̀ Saheed. Kò ní pẹ́ ń bẹ̀, then adé tètè máa padà bọ̀. Á wá gba surprise àbí engagement or whatever.
Oh, sure.
Of course. Ta ló máa gbọ́ pé èèyàn fẹ́ engage èèyàn tínú èèyàn ní dùn sí? I'm really happy. Ìrẹ́nu àkárí o.
Àmì o, àmì. Ẹ̀yin lè tiẹ̀ ti ní luck báyìí. Ẹ tí wọn náà bá sọ pé wọn ò ṣe tán sìn fún ṣọ́kọ̀ máa wed ní straight. Ó ga o.
Ibo ló tún gbọ́rọ̀ lọ yẹn? Ṣọ́kọ nìyẹn àbí kẹ́ran má jẹ̀lé? Ta ló máa fẹ́ ru fún ṣọ́ yẹn lọ́kọ? Tìtìrìn tí ò ní mind of his own. Lágbára Ọlọ́run, tí bá ti ready, Ọlọ́run máa ṣọkùnrin alálùbáríkà tó máa wà decisive fún mi. Fún sure of all people now.
Ha!
No.
Táíwò.
Yes.
Aláìnítẹ́lọ́rùn ni ẹ o.
How?
Àmúdẹ ń gbàdúrà gidi fún ẹni k'Ọlọ́run bá mi ṣàánú ẹ.
Well, mọ̀ pé ẹ̀yin lẹ máa ń try láti settle for less. Ẹ̀yin lẹ máa ń wà very desperate, so I understand your part, but it's okay.
Búkì tí màmá dúró dè wà nílé, ó dẹ̀ lè máa bínú. Já lọ.
Ọmọ nǹkan, mo rí miss call fún ṣọ́hún, jẹ́ kí n kàn pé kó má dàbí pé mi ò rí.
Okay, just take your time.
Mo gbé o. Búkì aláwọ̀ kànákìnní máa ṣáájú mi má rí. Láéláé kò lè work.
Gbogbo ìfẹ́ kọ́ ní ìfẹ́. Gbogbo ẹ̀rín kọ́ lẹ̀rín. Gbogbo ìrànlọ́wọ́ kọ́ ní ìrànlọ́wọ́.
Àǹtí makeup, tẹ bá ti débi lip yẹn, colour blue ni kẹ bá mi tọ́ fún.
Blue kẹ̀? Blue lè fine lórí aṣọ yìí o.
Ẹ aṣọ tó fẹ́ wọ̀ kọ́ lélẹ̀, ó sì máa délé, ó máa change.
Okay.
Ibi eyeshadow yẹn dẹ̀rẹ̀, ẹ bá mi bu àwọn kinní tó máa ń bu náà yẹn.
Glitters.
Ẹ wo bọ́ ẹ mọ nǹkan, àwọn èyí tó máa ń tóbi gbàngbàngbà yẹn ni o.
Okay.
Tẹ bá ti débi tẹ ti fẹ́ lo blush yẹn, ẹ kàn lo red.
Red kẹ̀?
Sódà tó bá rẹ́rìn, ó máa dàbí pé sunburn ni.
Okay, ṣé kó round ni àbí kó fẹ̀?
No, ó máa kàn dúró bí ó máa dúró yà téńté, because ojú ẹ̀ oblong ni. Téńté yẹn ló máa fit ẹ̀. But kẹ́ jẹ́ kó thick dáadáa tó máa dàbí pé wọ́n ṣèyàn léṣe ń bẹ̀. Ìyẹn ló máa ń fi fine. Mo fẹ́ kó fine gan so that tí boyfriend ẹ̀ bá rí báyìí, ó máa wò pé wow, ó fine. Then ẹ má gbàgbé ṣoríṣorí o.
Ṣoríṣorí Ẹlẹ́yẹlé star.
No, ní round tẹ́lẹ̀ ẹlẹ́ gangan. Ibi báyìí. Kẹ wá line ètè yẹn pẹ̀lú black eye pencil.
Kò lè fit, wọ́n máa jégún o.
Ṣé má bàa mi jiyàn, ṣé ẹ mọ kejì mi jù mí lọ ni?
Ẹ ti ń jégún rẹ di o.
Ẹ wo, gbogbo nǹkan tí ìkejì mi bá ní kẹ́ ṣe ni kẹ́ ṣe. Bó ṣe wà yẹn, òun jáde jù mí lọ. Ó dẹ̀ mọ̀ pa make-up jù mí lọ.
Èmi mo mọ bí ojú ẹ̀ ṣe rí, mo mọ nǹkan tó máa ń fi tójú ẹ̀.
Ṣé kí n lo lash gúngún àbí kékeré?
Ah!
Ó ní kẹ́ má lo lash.
Okay. Contour yẹn, ṣé kí n ṣe oní black àbí just natural one?
Ẹ má lo contour, ẹ fi blush yẹn contour, ẹ jẹ́ kó dàbí ìgbà tán téèyàn ní sunburn.
Ó ní kẹ́ má lo contour.
Ẹ ní kí n lo lighter shade àbí shade àwọn òyìnbó fún foundation yẹn?
Ah, ẹ ti bẹ jù, nǹkan téèyàn bá fẹ́ léèyàn máa ń ṣe náà.
Ẹ má bínú.
Ṣé kò dọ́rùn? Ó ní kẹ́ ṣe.
Táíwò, ó dé máa mi bọ́ọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Ẹni bá máa pẹ̀gàn àjànàkú ló máa rí orí kan. Tábà rèrè ká sọ parí rè. Ṣé ti Dànsákì ọba ní ká sọ ni? Ó fẹ́ fẹ́ sílẹ̀ ni.
Oh, I see. Uncle Saheed, ṣe rí gbogbo dànsákì tẹ́ ẹ̀ sọ yẹn, òun lẹ máa kọjú sí. Ṣẹ́rí mi tẹ́ ẹ̀ ń wò yìí, èmi ti rọ́ọ̀bà, mo ti ráfọ̀bà jẹ dáadáa, mo dẹ̀ ti rí joyè. Òun ló máa jọ lójú. Bẹ́ẹ̀ dẹ̀ ṣé ń wò yẹn, ọ̀rẹ́ mi love yín gan.
Ó kàn fi packaging, ẹ mọ̀, ó ń fi packaging obìnrin sí ni. You are the best thing that has ever happened to her. Kò kàn fẹ́ kẹ́ mọ̀ ni o. In fact, ó wọ́ mi wá ni pé, ah, you have to be here. I need to spend time with him for my birthday. Jẹ́ kí n sọ bó ṣe feel now. Why you hiding your feelings? What?
Okay.
Ẹ má dá lóhùn.
Taiwo, má dá side lóhùn. Ẹnu ti pọ̀ jù. Ó mọ ọ̀rọ̀ ọkùnrin náà. Wọ́n máa ń ṣe bí èrà ní tí wọ́n bá fẹ́ lá ṣúgà. Wọ́n á ti fẹ́ lá ṣúgà. Wọ́n máa parade ibi tí ṣúgà wà. Jẹ́ kí ṣúgà dẹnu wọn tán. Wọ́n máa disappear, ò tiẹ̀ ní rí wọn mọ́ ni.
Ẹ sọ sí nǹkan tó sọ, ó lẹ̀kàn fẹ́ lá ṣúgà.
Èmi ò ní fún wọn ní ṣúgà o. Mi fún wọn ṣúgà kan.
Okay. Ibi tí ó bá ti sílẹ̀ láti máa ń postpone ìyá.
Oh yeah?
What about if I give you ₦1 million tonight for your birthday?
That's huge.
My
₦1 million for you.
Ah!
baby, my sugar, my honey pie, baby boo.
Gbọ́. What is the baby?
It's all right.
I love you so much.
Sọ fún wọn dáadáa jàre, give him that peck. Do that.
Well done.
Ah.
Well done.
SOJ, stop, stop.
Jóná, ẹ̀yin obìnrin ẹ̀ lọ́rùn rárá rárá o. Wọ́n sọ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́.
Honestly speaking, it's not what you think. I can explain. Oh yeah, Taiwo. Ó ní kí n convince òun.
I don't like that. What's Oya Taiwo? Èmi ò kí ń tú yìgì, mo máa ń so yìgì ni. What's that?
Taiwo.
Lẹ́ni tí mo decide pé kí n fún ẹ ní mọ́tò, kí n lè propose sí ẹ, kí wọn náà ṣe yes. Ó wá jókòó ti eléyìí, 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 eléyìí lásán lásán yìí. Ah, eléyìí ẹran yìí.
Who is he? Ta ló?
Èmi ló bá ìwé ta lèmi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Màá la fóònù mọ́ ẹ.
Ah, take it easy, SOJ.
Kò mọ ẹ má nà lóògùn o, máa ránṣẹ́ o.
SOJ, SOJ, SOJ.
Ah, it's not what you
Má nà ní nǹkan, who is he?
think.
Ọkọ àfẹ́sọ́nà ènìyàn, they are about getting married. Gbogbo èyí tó ń bá yín sọ yẹn, I don't understand.
So what's my problem? Má nà ní nǹkan, á rìn lọ, kí ló, what is your problem?
Jóná, ṣé tó kó dàbí wé jókòó?
Kí ló kó sórí?
Tàbí tó gbogbo àwọn kọ̀sùn tó kó sọ́wọ́ mi ṣe rò pé ọmọ àná mi nìkan. Ó mọ tí mo ti wá ọmọ Ìjẹ̀bú lèmi náà, kí ló ṣe ẹ́?
Má ránṣẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀.
Wo bí, wo bí, má jẹ́ kí n rí ẹ mọ́lé ayé mi.
My love, my love.
Ta ni lọ́bọ̀ ẹ?
Ó dé bá mi bẹ̀bẹ̀, ó dé jókòó.
Ta ni lọ́bọ̀ ẹ?
Why tó ṣe máa face mi pé kí n bẹ́ẹ̀ bẹ̀bẹ̀? Ẹ́ SOJ.
Kí ló ṣẹlẹ̀?
Má bó ṣe wà yẹn, mi ò mọ ẹni yìí rí. As in, òun ló ṣàní ká máa bọ̀ ń bíbà. Ìgbà tó bá dẹ̀ ní nǹkan tóun fẹ́ nìyẹn jọ, ṣé mo fẹ́ pa ni? Eh? No, so ìwọ ló mọ bó ṣe máa settle ẹ̀.
What are you talking about? I don't understand.
Tí n bá gbá etí ẹ̀ ò ní gbọ́ràn mọ́.
SOJ, whatever it is, can you guys just go outside? Ẹ lọ settle it now.
Má lù pa.
Oh, my love, please don't say that. I can explain.
Tí mò ń bọ́ ìlọ́wọ́ ló tún ń pè mí my love.
Ẹ wo gbogbo ẹ, you cannot show your emotion. This is a public place. You're constituting nuisance.
Hello, mò ń bọ̀ tá ń sìn, tó bá bí ẹ dá, tó bá bí ẹ̀dá kó tẹ̀lé mi.
Ọkọ mi, má sọ bẹ́ẹ̀.
Ta lọ́kọ ẹ? Ó fẹ́ máa gbé mi mọ́ra.
Ó sọ̀dọ̀ wàá lọ fún mi ring tó fẹ́ fún mi.
Bóyá kò kúnlẹ̀ kí n pọ̀ sí ẹ lọ́wọ́.
Kò sí nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀. Kò sí nǹkan tó lè ṣe, just follow him.
Èmi ló bá yẹ kó sọ kò lè ṣe.
Ìgbà tó jẹ́ pé tout lè máa fẹ́.
Taiwo, kí ni sọ fún?
Lọ bá. Why tó ṣe fẹ́ fà mí sọ problem ẹ? Everybody máa solve problem ẹ ara ẹ̀ ní, so tẹ̀lé, kò sí nǹkan tó lè ṣe.
Taiwo, you're the solution provider.
I am not the solution provider this time. Ó fẹ́ máa fi ranu lọ mí nìyẹn now. Àwọn oníkálukú lórúkọ ara ẹ̀ now. What's that? Kí ló fẹ́ kọ́ ń ku Saheed máa ro ń pa mi? Nígbà tó bá sọ pé mi ni problem solver. Á dàbí pé mo ti máa mú ẹ kiri fọ́kùnrin. What's that?
What was that?
Ẹ má bínú.
But just deny me.
I don't know. Ẹ tiẹ̀ jẹ́ èèyàn kan tó calm ni. In fact, orí yín yẹ kéèyàn máa fi tọrọ ni. Ọkùnrin mi àti wà violent, ó ti máa fọ́gò, ó ti máa ṣe oríṣiríṣi. I commend your tenacity. I commend your patience, honestly. Ẹ kàn jẹ́ pé àgbàlagbà ni ẹ lójú inú rárá. Tẹ́ bá lójú inú, bọ́ọ̀rẹ́ mi ṣe ń rìn lẹ ti máa rí gìgísẹ̀ àwọn tó ti ṣe ranù jù ní ẹ̀rí kó dẹsẹ̀ rú. Ṣé rí bó ṣe dẹsẹ̀ rú yẹn, sign ló ń fún yín, but it's not my own duty as ọ̀rẹ́ láti sọ. Ìgbà yẹn ló máa lọ sórí WhatsApp status. Betrayal is something I've seen before. A friend betrayed me because wọn kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. So máa ń dákẹ́ ni, ṣó ti yé yín? But it's okay. Ibi tẹ́ dé yẹn gangan láti máa mú. Ibi tẹ́ ti fẹ́ transfer owó yẹn, ẹ̀yin kàn send owó yẹn sí mi. By the time tí Ọlọ́run bá ṣe tó bá survive this relationship hazard, mo lè send títí ẹ̀ fún. Because meeting kan ló yẹ kí n wà báyìí sìn. Ṣó yé yín? Àti pé ẹ̀yin gan òpè ní Ṣọlá. Ẹ lè pè mí kí ní mi ò wá. Ṣé mo máa ní mi ò rí yín ni? Reason tí mo ṣe jókòó nìyẹn. Yeah, so don't worry. Ẹ má worry. Everything will be fine.
It's all right.
Tẹ́ bá fẹ́ kí n bá yín get another girl, bó jẹ́ mi gan.
Okay.
It's okay. Kò sí wàhálà bí.
So you want me to send ₦1 million to you?
Yeah, ẹ send ẹ sí mi tèmi. Ẹ má worry, I'll keep her share.
Ṣé wàá send account details ẹ sí mi?
No, má pè fún yín sìn, kò ní ìdí kí n máa tún máa lọ máa send ẹ 011, ẹ̀yin ẹ kàn lọ sí.
Ẹ kájọ just.
Okay.
Táíwò,
Stepdad.
ìdùnnú ló jẹ́ fún mi pé wà lórí ìjókòó ní èní
Yes.
because mo fẹ́ bá ìyá yín sọ òdodo ọ̀rọ̀. Firstly, nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ relationship pẹ̀lú ìyá yín tí mo wá síbí, bó ṣe sí mi, mi ò like ẹ rárá, mo dẹ̀ hate ẹ.
Àmọ́ later tí mo wá try láti calm, mo wá discover pé ọmọ tó dáa ní ẹ́, tó dẹ̀ ní intelligence.
Policy ni mo ní.
Ènìyàn ní gbogbo wa, kò dẹ̀ sẹ́ni tí ò ní past. Èmi ní past tèmi, ìwọ náà ní, ìyá yín náà ní. Ṣùgbọ́n the beauty of life ni kí past èèyàn kó má rough jù, kó dẹ̀ má dirty. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, clean past ni mo ní, everybody mọ̀. Ṣùgbọ́n past ìyá yín rough, so rough and dirty. Mo kàn ní endurance láti jọ yìí ni. Ó yẹ kí n ti ṣe kí ni o, kí n ti sọ̀rọ̀ jáde. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo wá wò pé kí ni ká ti ṣe, kí ni ká ti ṣe, bí mo ṣe mú kí ni ìmọ̀ra òun lé. Bẹ́ẹ̀ ni revelation tún tẹ̀lé pé tí n bá pẹ́ jù pẹ̀lú ìyá yín, máa kó bára mi, máa bà life ara mi jẹ́.
Ó bad gan nìyẹn.
So mo ti wá conclude, mo wá rí i pé ní kòríta tá a dé yìí, relationship èmi àti ìyá yín, ìrìn àjò ẹ̀, ẹ jẹ́ kí mi bọ́lẹ̀ ní bus stop nbí, kó dúró láyé ra ẹ̀, kí èmi náà dẹ̀ dúró láyé ra mi, kí n máa má pàdé àgbákò. I love you, wọ̀gán dẹ̀ mọ̀. Ṣùgbọ́n tí n bá jẹ́ kí ìfẹ́ yẹn bojú mi jù, nǹkan á bàjẹ́.
Mo kú, mo gbé, mo dárò, Adé mi, kí ni mo ṣe?
Ẹ mọ́mì, níbi tá a bá ọ̀rọ̀ dé yìí, ẹ ṣe fi adélẹ̀ fáwọn aládé, ẹ jẹ́ kán dádé mú. Stepdad, tẹ bá rántí ìgbà tí ẹ kọ́kọ́ wá tẹ ní ẹ fẹ́ fẹ́ mọ́mì, mo ń try láti béèrè àwọn questions kan pẹ̀lú kejì mi.
Sure, mo rántí.
Mo ń jẹ́ kó yé yín pé time tẹ wà yìí, alẹ́ lẹ wà. Pé tí ẹ bá fi lè break heart mọ́mì, mọ́mì lè máa lè survive ẹ̀. Ṣé rí set tiwa ta ṣe young yìí, tí wọ́n bá fún wa breakfast yẹn ni pé tí wọ́n bá break heart wa, a máa ń dáṣà kan, a máa ní we move, à ń lọ nìyẹn, next person.
Yeah.
But tí wọ́n bá break heart mọ́mì báyìí, wọn ò lè move o, we die here ni. Mo dẹ̀ jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ò really ráyè. Kò ní dákẹ́ wá break heart mọ́mì kó jẹ́ pé èmi ni màmá gbé wọn kiri. Nǹkan tó bá ṣe fún yín gangan ni kẹ́ sọ. And ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ó máa ní bó ṣe máa ń rí. Kẹ́dẹ̀ máa wo mọ́mì. Àwọn ló bí wa mọ́mì. Ṣèbẹ́yìn lẹ bí èmi àti kejì mi. Bẹ́ẹ̀ ṣe mọ̀ wá díjú làwa náà mọ̀ yín. Ẹ sà, mọ́mì ní àwọn ways kan tí ó pure lóòótọ́. Inú ibi tá a bá dé yìí, ṣe rí family ni. Ọ̀rọ̀ ẹbí là ń sọ, stepdad ni mò ń pè wọ́n. We have to be open. To a great extent, mọ́mì wá crooked.
Èjìrẹ́.
Mọ́mì wá slimy.
Ah.
But síbẹ̀síbẹ̀ náà, ìfẹ́ máa accommodate oríṣiríṣi. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Mọ́mì ò lè handle break up. Àwa ló máa fi kó bá. Bí mo dẹ̀ ṣe wà yìí, mi ò lè máa ṣe after care fẹ́ni tó ń ṣe break heart ẹ̀. Ó máa affect life mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ dáríjì wọn.
Bó ṣe ń sọ̀rọ̀ yẹn náà mò ń wò ó. Nǹkan tó tí òun try láti gbé jáde ni pé bóyá kí n fún ìyá yín ní second chance.
Exactly, second chance.
Ibi tí ewu wà nìyẹn. Kò ná mi lẹ́nìí, very simple láti fún ní second chance. Àmọ́ tó máa fún lẹ́nìí, kò lè tó 7 days kí n tó kú dànù.
Ah.
Adé mi, ṣàánú mi, bó mo ti fẹ́ bẹ̀rẹ̀, mi ò ṣe onírànú èjì rẹ̀, mi ò ṣe onírànú ọkọ̀ kan péré mo nílé ayé mi.
Lóòótọ́ ló fọkọ kan, èèyàn lè fọkọ kan kó decent, èèyàn lè fọkọ 10 kó dẹ̀ kó rough, èèyàn tún lè fẹ́ ọkọ 10 kó tún decent, kó fẹ́ yọ kan kó rough. Ilé ayé bó ṣe lọ nìyẹn.
It's relative.
Kíní kan ó ń fly out káàkiri sí, ó ń fly around. Àṣà dẹ̀ ni. Òun ni àṣà èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn tó ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Méjì ni ó pín sí. Ó ní negative, ó dẹ̀ ní positive. For example, sí kí n lọ síbi burial, kádé bẹ̀rẹ̀ sí nǹkan máa sin òkú, kí èmi ló kàn máa flash lórí everybody.
DJ ò tiẹ̀ gbọ́dọ̀ máa play mi lókàn ní burial.
That's all.
Nice.
So kó tó di pé wọ́n sọ pé ikú kàn mí, jẹ́ n jáde please.
Ikú ò ní kọ́ gbogbo wa.
Yeah.
Adé mi jọ̀ọ́ ṣàánú mi.
Ó ṣe ọmọ mi.
Yes sir. Ẹ ṣé.
Yeah.
Ọlọ́run aṣọ
Ṣàánú mi, Adé mi, ikú ò ní kọ́
No, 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 no,
ẹ
wa.
please, please, please.
lọ. Ó dà ọ̀ sà.
Yeah.
Má jẹ́ kó lọ bá mi bẹ́ẹ̀.
Èwo ni Adémi, Adémi, Adémi láì ṣe mo bí n pé ṣé Adé fit ni, ṣé ẹjọ́ fit ni? Ẹ fit.
Kí ni mo fẹ́ ṣe?
Nǹkan tẹ́ lè ṣe pọ̀.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀. Bá mi bẹ́ẹ̀ ni.
Mọ́mi, tí bá ń ṣe ìfẹ́ tó bóyin lójú tó tún wá bóyin nímú. Máà tó lọ yẹn, Mr. Jimoh, tí mò ń pè stepdad, mo kàn ń pè pé kí n lè máa jẹ́ kán feel good ni. Mi ò mọ perfume tó last tó body odor tí máa yẹn ni.
Perfume tó ń ṣe tó last jù, ó máa ń last 48 hours. Tí Mr. Jimoh ń last 72 hours. Mo mean body odor wọn, ó bad gan. Wọ́n máa ń rùn, wọ́n máa ń gbà. But kò tọ́ sí mi because mo rí i pé at that time ẹ were in love. Àti pé ẹ̀yin náà ẹ wò, you guys are not compatible. Ìgbà tí mo ti kọ́kọ́ rí tán kọlà wọlé, ẹ rí i pé mo shock lọ́jọ́ yẹn. But mi ì fẹ́ really sure because mi ì fẹ́ wà tribalistic. Mo wò pé okay, wọ́n lè jẹ́ pé wọ́n wà indigenous. Ẹ mọ̀, ẹlòmíì gbé indigene, gbé culture rù. Nǹkan tó fi fún wọn nílànà yẹn.
Ṣé pé adé mi ń gbà?
Ah, mummy, ẹ tiẹ̀ ṣe fi adjective adé mi yẹn lẹ́nu. Ẹni ẹ pè wọ́n lórúkọ, ẹ pè wọ́n súná wọn. Ṣé Mr. Jimoh ń gbà? Mo wá ń sọ fún yín, I'm looking into your eyes and I'm telling you pé wọ́n rùn. No.
Ìjì rẹ kò lè yé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún yín tó tó yẹn? Mummy, ẹ take it easy. Èmi ò láì gbogbo ẹsẹ̀ tẹ́ ń gbọ́n yẹn. Ẹ mo dájú lọ́mọ o, tó bá ti dọ̀rọ̀ stroke mi ò ní gbé yín o. Ẹ yé gbọ́n ẹsẹ̀ o, yá àbèjì. Ẹ take it easy. Ẹ máa rí love again.
Adé mi.
God.
Máa wí fọ́mọ ènìyàn gbọ́, máa fọ̀ fọ́mọ ènìyàn gbà. Àtúbọ̀tán ẹ̀san ọmọ ìyá ni wọ́n jẹ́. Bọ́mọdé bá peku adájẹ́, bó bá pèrò adájẹ́ o, bó bá pààrọ̀ gidi gbà, á gbé wálé fáwọn òbí rẹ̀ o. Àtúbọ̀tán ohun ẹ̀san ọmọ ìyá ni wọ́n jẹ́. Tó bá dàgbà ó adájọ́ nílùú obìnrin pọ̀. Ẹni ṣeré kó múra sí rere, ẹni ṣe ìkà kó múra sí ìkà o. Àtúrẹ́ àtìkà ìkọ̀ọ̀kan ò ní gbé. Ó ń ṣe mí òun gbà mí, èkó ajẹnifẹ́ni. Ẹ̀san wákẹ́ lórí ọ̀dàlẹ̀ o. Ó tàfà sókè tán, òyìnbó borí. Àpàjùbà tí ń balẹ̀ àparò jẹ́. Bọ́ba yé orí ọ̀tọ̀run rí ọ.
Ẹni àmọ̀rí bá kú o, mo lẹ́ni àmọ̀rí bá kú o. Bámúbámú ni mo yó, mi ò mọ bébí pamọ́ ẹnìkan. Mi ò rán, àní mi ò rán o. Ohun tí ń bá fẹ́, nìkan mọ́ bá mi fẹ́. Nítorí wípé èmi lọmọ ojúlówó, èmi lọmọ.